App kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ CDCare. App yìí, tí ẹ bá ti download ẹ̀ lórí iPhone yín àbórí Android, kò síbi tẹ́ ẹ ti lè download ẹ̀. Níbẹ̀, ẹ lè ra mọ́tò kẹ́ máa san díẹ̀díẹ̀, ẹ ra fóònù, ẹ máa san díẹ̀díẹ̀, ẹ ra fridge, ẹ máa san díẹ̀díẹ̀. Èyí tó fi ń lọ gbà àwìn nǹkan, kí ló fẹ́ máa gbà àwìn fún ẹ? Kò sí nǹkan tó lè rà lórí app yìí, and you'll be paying small small with zero interest.
Hey guys, I know many of you have heard about trading and how difficult or risky it can be. So I want to introduce you to Pocket Broker and its amazing feature that it has called social trading. Social trading makes it easy, even for beginners, to be able to copy the actions of successful traders and become profitable. So here's how it works. With social trading, you can follow and copy the trades of successful traders. Instead of trying to do it on your own, you can just follow them, take their successful trades, and trade profitably like a pro. So firstly, you need to identify a good trader. Number one, look at their ratings. Look at the percentage of trades they closed successfully. If there are reviews on the trader, check them too. Then you can start your path in trading like a successful professional. Look, I've been using this feature and it's a game changer. It's like having a mentor right inside the app trading for me. And you know the best part? Getting started is super easy. Here, let me show you. First, you need to sign up, and it takes literally just a minute. You can either use your email, Google, or Facebook. And once you are in, you can start exploring the platform for top traders to follow. And guess what? If you use my special promo code, Itele the Icon, you get a bonus on your first deposit. Look, that's a great way to start your journey. Just use the promo code Itele the Icon and you're all set. And when it comes to withdrawals, Pocket Broker gives you so many options to choose from, whether it's e-wallets, cryptocurrencies, or bank transfers. It's fast and super convenient. Check out Pocket Broker's social trading today. It's made a huge difference for me, and I believe you will love it too. But don't forget to use my special promo code, Itele the Icon, for that sweet, amazing 100% bonus on your first deposit. That means if you deposit $100, you get a total of $200. Isn't that great? What are you waiting for? Let's trade today.
Kí ẹsẹ̀ mi tó tẹ ìpè ayé, ìgboro tó máa pè mí dá láyé, lèmi ti fetí kọ́ gbogbo ohun sọ́sọ́ kọ́ o, làǹbá kò yapa ìlàbàlàbà. Àṣẹ was spoken ní orí was crowned, destiny written beyond signs. Òbí gbọ́dọ̀ ṣáájú ọmọ jẹ́lẹ̀ ìrìn àjò ayé ọmọ èyí àbáṣe làórò yìí o. King of Lamba, wọ́n ní owó pọ̀, yes àwẹ̀ I'm so paid. Èmi làgbà àwọn tó lé mi ládùúgbò. Ta ló tó gbé Gẹ̀ẹ́sì?
Lẹ́ẹ̀kan sí i,
Ta ló lè dánú sí o?
Orúkọ mi ni Ọbáyẹmí, aka King of Lamba. O lè pè mí ní plumber, o lè pè mí ní mechanic, o lè pè mí ní engineer, o lè pè mí ní contractor, o lè pè mí ní promoter. Anything that has to do with money, I'm active. And that is why some people call me Ọ̀ràǹdàlọ́mọ.
Interesting. But promoter ni mo mọ̀ ẹ́ sí, mi ò mọ̀ ẹ́ sí contractor.
Oh yeah?
Contractor ni mo mọ̀ ẹ́ sí, mi ò mọ̀ ẹ́ sí plumber.
Okay, fine. Torí pé o sọ pé o mọ̀ náà ni mo ṣe ní láti tuntun gbogbo ẹ̀ ṣàlàyé fún ẹ. Wàá lè understand pé gbogbo lówó ni mí. I hope you understand now.
Yes, I do.
Anyway, so thank you so much for the, you know, for always thank you for the money. Mo ti rí ₦2 million to send.
But babe, mo ti sọ fún yín pé kó má dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Torí nǹkan tí mo bá ṣe fún ẹ lénìí, mo ń ṣàṣesílẹ̀ dọ̀la.
I know, right? Ìdí tí Yorùbá fi máa ń sọ pé àṣesílẹ̀ làbọ̀ abáni bàbá Yorùbá náà ló tún sọ pé ẹni tá a bá ṣe lóore ẹgbẹ̀fà tí ó bá dúpẹ́, ó bẹ́gi dínà ẹgbẹ̀je ni, so jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
I get your point. You're welcome.
Thank you, thank you so much. Ah, Mo rí pé o ti change, o tètè múra lára. You're ready to go, right?
Oh, not really. Mo kàn ń try láti arrange àwọn stuffs mi.
Oh, sorry, pé lọ sí the box.
Yes. Mo ṣì máa lò bí 2 weeks ní ìbáyìí kí tó padà sí South Africa. Àbí òun travel ni?
No, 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 I mean travel.
Sorry.
I'm always around.
Okay.
Okay, fine, fine. It's cool. It's cool.
All right, baby.
Sorry, excuse me, please.
All right, take your time.
All right.
Ọba.
Mom.
Kíngì, Kíngì.
Yeah.
Àwọn nǹkan wo lọ máa ń ṣe iná? Ẹ gbọ́dọ̀ sáà tì mí lẹ́nu. Irú ọmọ wọn ní í ṣe bẹ́ẹ̀ gan-an. Ìwọ àwọn agbóbìnrin wálé, ọ̀wá gbé kọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mọ́. Wọ́n pè ó gbáago, ọ̀ fún wọn lówó, ó sì Lẹ́kí ọmọ kan mọ́nú ilé rẹ̀ kò wọ́ọ̀kì. Bẹ́ẹ̀ ni mo sọ, ọmọ tó gbé lé tó fi gbé kọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mọ́. Why you do like that? Ọmọ òun dà yóò jáde nínú ilé lónìí. You abọ́dì gẹ̀ inside, you no hear word again.
Ọmọ tó ń fún mi lówó, ọmọ tó ń take care, ọmọ tó ń ṣe dáadáa.
Ọmọ tó ń ṣe sọ́jà rẹ̀, ọmọ wo ló ṣe lọ́mọ tó ti gbàbọ̀dè, lọ́mọ tí ò jẹ́ kó gbọ́ ti yẹ ẹ̀ mọ́. Bàbá wà máa pe ọmọ tí mo bí, ṣé tàìfi ni pe ni ni àbí àìfèèyàn pè ní ló wá mú ẹ sọ́bà tẹ́ Kẹ́mi máa wá kọ́. Mo tún pẹ́ àní mo send message sí ọmọ àlejò.
Mọ́mí láti bọ́ sí.
Gbàgbé jáde jẹrẹ. Ọmọ burúkú ọmọ ẹlẹgbẹ́ gbé jáde àbàbà yìí ṣe ni.
Ọmọ tí ò tí ju one week lọ ti mọ̀.
One week kí ni?
Ó ti sọnù ju orun jọ́ 2.
Ọ̀rọ̀ ajá méjì ẹ wò.
Kébí tó ṣe ọfẹ sọ̀rọ̀ sẹ́gbẹ̀ẹ́.
Ọmọ yẹn ti gbà.
Èmi ní sí, èmi ní sí, máa kó gbẹlẹ̀ bù ẹ lórí ẹ. Ṣé òun náà rè?
That's my mom.
Tó bá ṣe ẹni gbálẹ̀, ṣé tó bá kúlẹ̀ olórí burúkú máa ṣe máa àbọ̀ olórí burúkú lọmọ yìí. Àbọ̀rọ̀ olóṣì wo bó ṣe rí, wo bó ṣe rí bí olórí burúkú mọ́ wọn.
Who are you? Tani ọ́? Tani ọ́ nínú ayé? Tani ọ́ you dey
Ẹni sùn.
Ó lè sọ̀rọ̀ ní.
Ẹ máa lọ ní ọkùnrin, ẹ máa dé wíìgì olóòbùkún káàkiri rẹ mẹ́.
Ìyá mo rò mo láìkì nǹkan tẹ̀ ṣe. Ọmọ tó máa ń ràn mí lọ́mọ tó ń fún mi.
Ẹ bẹ̀rẹ̀ ní eléyìí, mo rí jù lójú àlá. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ojú àlá kẹ̀.
Bó ṣe wà yìí, ṣé mo sọ fún ẹ? Àlá burúkú tí mò ń lá. Mo ń lá dẹ́ndẹ́ àlá burúkú. Àwa dé, a máa wá sọ fún mi lójú àlá wípé tèmi ò bá ní jẹ́ kóun gbádùn ọkọ òun, kémi ní ìṣó lọ́run, ọ̀run dẹ̀dẹ̀, ọ̀run dẹ̀dẹ̀, kémi ó ní ìṣó. Orí mi kọ́, mo rí jù, mo rí jù. Ń gbọ́ mi ò rí ẹ. Àbẹ́ ìṣiṣẹ́ ẹlẹ́ olórí burúkú ọmọ.
Orí sùn náà. Ọmọ Sàùtí lélẹ́yìí ó ṣẹ̀dẹ̀ ní.
Sàùtí, wọ́n jí olórí burúkú Sàùtí. Àwọn eléyìí, ṣé o ṣe tẹ́sì kó tó di pé bẹ̀rẹ̀ sí ní débẹ̀?
Kí lẹ fẹ́ mọ̀? Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ gangan báyìí?
Kó máa lọ ni.
Kó máa lọ lé wọn kẹ́.
Gbọ́gbọ́gbọ́ ọ̀yà.
No, ẹ relax. Ah. Lọ gbẹ́rù ẹ̀ ṣùgbọ́n. No, ah, that's my mom. Kò sí nǹkan tí lè ṣe.
Ọdẹ lélẹ̀.
Lọ gbẹ́rù ẹ̀ ṣùgbọ́n.
Àbọ̀dì kí ló kù sí?
Don't worry.
Ọbẹ̀ fà ọbẹ̀ fi àfọ̀ṣẹ́. Ọbẹ̀ fi bá ọbẹ̀ sọ̀rọ̀.
Ó kù díẹ̀. Wọ́n ní kò lọ gbé báàgì.
Mommy.
Lọ gbé báàgì.
Mommy.
Gbé báàgì.
Me.
Ọlọ́run ló mọ ohun tó ṣe. Lẹ́ni ló máa lọ, kò ní dọ̀là.
Nice one. That's my mom. That's my mom.
Ọba ọba.
Ọmọ àdùbúlẹ̀ jàjà orò. Kúkúrú lọ́sàn, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru.
Mom, mo rò bí mo ṣe pè yín yẹn, mo rò bẹ́ẹ̀ máa pè tẹ́lẹ̀. Ó yà mí lẹ́nu sọ̀rọ̀ 2 days, mo dẹ̀ rí pọ́n try láti di Mario.
Ṣe apẹ olóbùkún ni wọ́n mọ̀ ṣe máa ń gbẹ́ ní kiri ọkùnrin lẹ́yìn.
Ó ti kẹ́yìn wá.
Wọ́n mọ̀ gbẹ́ ní wá bẹ́ẹ̀ ni ọjọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ṣé kí n sọ lójú wọn?
Ṣé bá a jọ ń káàkiri ni kò síbi tí mò ń lọ tí yóò tẹ̀lé wa.
Okay, 7 million ni mo achieve lára tiẹ̀. You understand? So mo dẹ̀ ti rí pé ó ti fẹ́ dété ni mo ṣe ní kí ẹ wá discharge ẹ. Ẹ má ṣe 2 million sẹ́yìn náà, èló ní kí n ṣe sáwọn?
200 ti tó.
Ẹ̀gbọ́n mi, ó dúlẹ̀ dẹ̀ sí
Ṣé bó sì mi wá ní ojú wà náà pọ̀
Bá a jọ ṣiṣẹ́ náà ní 500 ti dáa.
Okay, ẹ ṣáà ti jẹ́ ká kọ́ kódà kódà mo ti mọ̀ mo ti mọ̀. Mom.
Ọyọ́ lọ ni.
Ọmọ yìí máa ń support mi. Ọmọ yìí máa ń support mi.
Ṣé máa lọ gbogbo ọjà? Ṣé gbogbo ẹrù ẹ̀ náà rè? Ṣé gbogbo tó kọ́ bọ̀ láti kìíní nìyẹn? Máa lọ jàre. Gbà kọ́ Padà kùdìẹ̀ padà kùdìẹ̀, má jẹ́ kí spirit ẹ padà sínú ilé à.
Babe, don't worry, I'll call you, okay?
I'll call you, okay?
Lọ́bùkún ọmọ.
Nice doing business.
Sáré.
Ẹ rí láti ẹgbàálẹ̀ tí wọ́n fi léyìn ìbílẹ̀ tí ń nà.
Sáré tẹ̀. Sáré tẹ̀.
200K.
500, 500. Mọ̀ bóun ló máa ń sìn mí.
Èló wà lèmi gangan máa wá rí?
Ah, ó sì kù náà 450, 5 4.5 ẹ̀yìn náà wà ó.
Ẹ mọ́ mi, ẹ jẹ́ ẹ kì í.
Sáré ṣe tú, sáré ṣe tú, òde o, òde o, òde o, òde o, ẹ pé wá òde o.
Ìgboro tó máa pè mí láláyé lèmi ti fetí kọ́ gbogbo sọ̀sọ̀ kọ́.
Kí ló ṣe nu lé mi? Kí ló wá jẹjẹ gàrí? Kí ló wá ṣe nu lé mi?
Ṣé bí wọ́n ti sọ fún wọn kókó mẹ́tẹ̀ẹ́ àyè mọ́? Ẹ gbọ́rọ̀ ni ló dé yẹ you dey go na.
Ìyá Mòró, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin tó yẹ kí ẹ bá mi bẹ̀ mú mi. Tí mo bá kúrò mi báyìí sí ìbọ̀lẹ̀ fẹ́ kí n lọ. Ẹ ṣáà mọ̀ pé mi ò ní ìyá mi.
Ó dà pé wọ́n ń sàsí, ó dà pé wọ́n ń sàsí bàbá ọmọdé yìí, ó dà pé wọ́n ń sàsí, ó dà pé wọ́n ń di ẹ̀. Ṣé nígbà tá a sọ fún ẹ, àwí níwájú, àwí lẹ́yìn, kò síbi tí mi ò ti bọ́mọ ìsọ. Mo ní má tẹ̀lé I never chop, má lọ fẹ́ olórí burúkú ọkùnrin. Nígbà tó bá fẹ́ olórí burúkú ọkùnrin, nígbà tó bá máa dà tán, bèbè díẹ̀ ìdí ẹ̀ náà ló ṣì wà. Mo sọ fún, ṣé mo wí fún àbí mi ò sọ fún ẹ? Ó dàbí èkó ìṣiyè tó bá Kókó ọ̀nù lé mi.
See your life outside. Go outside.
Gbọ́dọ̀ gbàdúrà gbowó àgbàdo lọ́wọ́ ẹ o.
Àǹtí mi ò sí papọ̀ pẹ̀lú ọkọ wọn mọ́, wọ́n ti break up. In fact, wọ́n ti kó ẹrù wọn wá sílé.
Next time you dey talk fast fast na. Àráyé àyìn no time na, no 30 center you go talk ni. Àmọ́ tó bá sẹ́ni àlọ́dà tí mi á sẹ́ni àpẹ̀lú rẹ̀ ni.
Yes, ẹ ti padà kúrò níbi òṣì àti rẹ́dẹ̀rẹ́dẹ́ pẹ̀lú ọkọ mi. Ṣàlàáfíà ni? Ṣé dáadáa ni? Máa bọ̀ wájú owó. Ṣé kò sáàsì nǹkan kan tó ṣe ẹ́? Sáré òbó ọkọ mi mú tiẹ̀ tí mí sí ẹ.
Ah, pápá
Olórí burúkú kókó rí burúkú ló ń lò ṣe Torí àwọn ọmọ ìta bá tiẹ̀ ń bá wọn sọ, yẹ kí wọ́n máa gbọ́ o.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ àmọ́ ti sọ fún wọn, mo ní tọkùnrin bá ní tẹ́ ẹ bá fẹ́, ó dáa. Tẹ́ bá dẹ̀ títí gbóòórùn wípé dàbí èpò fẹ́ sáfẹ́rẹ́, kò nídìí kó bàjẹ́ fún tọ́kẹ́ tó kú ọmọ ẹ̀. Tẹ́ bá ti rí pé tí búròkì lẹ́ ti máa yọwọ́, lẹ́ máa yọwọ́, lẹ́ máa jẹsẹ̀. Ẹ̀yin kọ́ lọ́lọ́run, Ọlọ́run ló dá ayé àti ọ̀run, ló dá gbogbo tó wà nínú ẹ̀. Sẹ́yìn lẹ́ ló ṣì ní àbẹ́yìn lẹ́ ló lówó kí n ti yín? Mo dẹ̀ ti sọ fún yín o, ẹ̀yin bí mo ṣe bí yín yìí, ẹ má fi ara yín gbàyà, ara yín ò tiẹ̀ gbàyà rárá.
Ilé ló pọ̀, ilé ló pọ̀ jáde.
Owó lórí burúkú ṣẹlẹ̀ nìkan ni mo ní ni. Tó bá dẹ̀ lórí burúkú ẹ̀ ń dúró ní ìtò wa, bàbá ńlá fàwọ́rajà. Ah, tó bá rí ọkùnrin tán, àṣẹ lórí burúkú ò ní
Ọkọ̀ fẹ́ for nothing kò ní nǹkan kan.
Bó ṣe wà wọlé àti yín gan tí ò kàwé, òkò olórí burúkú kan kò lè dédé ya wájú ẹ̀ kò nítorí pé òun ò lè fi dígò kan ó.
Láyé.
Wọ́n ò lè bá sọ̀rọ̀.
Kí mo tẹ̀ fẹ́ fọkọ sí tẹ̀ tọ́jú mi.
Ah, bàbá tí bí tó bàbá olórí ibú tó ń tà Olórí ibú ń gbẹ̀jẹ̀ tán.
Mo ti fi ilẹ̀ gbà tẹ́ sọ pé.
Adelake.
Yes, ma'am.
I know that you could see me as a tough mother. Sori, when you love a child too much, òun lèèyàn máa ń ṣe gbogbo irú nǹkan tí mo ṣe. Mo nífẹ̀ẹ́ àwọn ọmọ tí mo bí. Sori, ojú mi ò tiẹ̀ gbà rárá wípé kí nǹkan kí èrárá yìí, not to talk of wípé kéèyàn kó wá máa ṣe mí jàtijàti. How can you be suffering in a man's house? Kí n dẹ̀ máa sọ fún ẹ wípé kó kú òun bẹ́ẹ̀ nígbà tó ṣe pé bóyá o wáyé ìyà, tí ò ṣe pé o wáyé ẹ̀sìn, tí ò ṣe pé o wáyé ẹ̀ wá kú síbi tí ò yẹ kó kéèyàn kó máa ṣe rádaràda lórí wèrè pé kó o kọ́kọ́ lẹ̀. How is that a problem?
Mami, ọkọ ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí.
Ẹlẹ́ẹ̀kejì, ọkọ ẹlẹ́ẹ̀kejì tó bá tó ẹlẹ́ẹ̀kejì, ṣó ti pé mẹ́ta ni? Ṣó ti pé mẹ́rin? Ṣó pé márùn-ún, mẹ́fà, méje? Tó bá pé 12 kò pọ̀ jù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ ni ilé ayé yìí ni mo wà tí wéèrè kan dẹ̀ fẹ́ 21, ó dẹ̀ bímọ fún gbogbo wọn pátápátá. Olórí burúkú yẹn bímọ fún gbogbo wọn, ó dẹ̀ jẹ́ lọ pẹ̀lú ẹ̀. Kí ló fi ṣeré bí ọmọ ìjò yìí? Ayé eléyìí ti yàtọ̀ sáyé ijó ni. Ayé bákàbá bàbá bàbá kú, ayé bẹ́ẹ̀ kú, ayé fàmílétè kí n tutọ́. Níbo ló ti rí wẹ̀rẹ̀? Ṣé ìwọ ò mọ̀ wípé nígbà míì ẹ̀yàn afọkọ mi tó o bá tètè kú ọbẹ̀ kó tún gbà mí mú ọmọ láìfà náà tó ní ni wàhálà. Ẹlòmíì máa ń tètè ń kú, ẹlòmíì kì í rọ́la. Olórí ibú mi, ìjọ tó bá máa ṣègbéyàwó ló máa mọ̀ pé yẹ kó ń gbọ̀run lọ. Olóṣìmí alẹ́ ẹlòmíì, obìnrin náà máa ń pèlè mèrè, àwọn ọkùnrin yẹn gan tún yẹ mèrè jọ obìnrin lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, o ò tí ì pé 10, o ò tí ì pé level 12. Òkè, ṣé ìwọ ni kó wá fi bọrí ní? Ìwọ náà kọ́ fi bọrí nítorí pé o lọ́kọ. Táwọn bá torí ọkùnrin olórí burúkú kan tó fi yà jẹra ọkọ̀ fi yà jẹra ẹgbẹ́, ọmọ iye obìnrin tí wọ́n ti gbé láti ilé ọkọ.
Ló dárò àárò ló gbà kú, ibẹ̀ ló gbà sọdá sọ́run. Ah, olórí burúkú àwọn ọkùnrin ayé ìsìn, wọ́n ti fi pláyà yẹyìn yẹn rí.
Ah, Ọlọ́run máa jẹ́.
Ní òòyẹ̀ kò ṣe pọ́bìnrin yẹn ti kú o lóòyẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó dẹ̀ fi pláyà yọ eyín ẹ̀ lóòyẹ̀.
Oh my God.
Bẹ́ẹ̀ ni, ṣé o fẹ́ kó dé level yẹn kó tó dípò máa kọ́kọ́ yẹn sílẹ̀? Ó nígbà tó bá pẹ́ kó tó sọ pé ó máa kọ́kọ́ sílẹ̀, ó ní number one, number two, ó ń pẹ́ kó tó fẹ́ 30. Ṣé bẹ́ẹ̀ mi lèmi bí ẹ? Kò sí kankan, kò sí tó ṣe, kò sí tó fi ń ṣèyàn. Bẹ́ẹ̀ ni, ìwọ̀n tó wọ́n foró kọ́ wa ni, oró tó dẹ̀ fi kọ́ wa yẹn, a máa fi dá bàbá ńlá bàbá wọn. Sórí ọkọ tí wọ́n kọ́ ọ lẹ́yìn, ó ní nǹkan kan tí òfin ní ṣẹ̀mí mọ́ láyé. Ọmọ tó gbà lẹ̀ lọ́wọ́ ẹ̀ yẹn tí ò gbé fún ẹ yẹn, ah, gbogbo èpè tí mo ṣẹ́ fún, tọ́lọ́run bá wo ọlá wípé gbọmọ lọ́wọ́ ẹ̀ kò gbọmọ lẹ̀, Ọlọ́run á dẹ̀ jẹ́ pé yẹn kó di rere fún un. Kò sí ohun tí mo fi fẹ́ràn ẹ̀ bí wípé ó gbé ọmọ, ó gba ọmọ lọ, torí ọmọ bó ṣe wà yìí, orí adé kì í sùn, orí adé kì í sùn ta láyéláyé. Bó ṣe gbé lọ yẹn, inú ilé yìí lọmọ yẹn ń bọ̀. Ah, kí lorúkọ ẹ̀?
Adélànkẹ́.
Ọmọ ọba, that is a princess, man. That is, you are a princess. Kò sẹ́ni tó lè bẹ dùn láyé àti lọ́run ni.
Yes, of course. Iṣẹ́ tèmi ń ṣe nìyẹn náà. Well, tí o bá fẹ́ lọ sí America, ìlú kan wà tó tún lè lọ, ibẹ̀ ní àwọn ọmọ ọpẹ́ máa ń lọ sìn, like àwọn èèyàn tó lówó dáadáa. À ń pèlú yẹn ní Barry Cool. Ibẹ̀ làwọn Barry Shine wà àti Barry J. Àti Barry Method, Barry Fox, Barry Giant, Barry King, Barry Mouth. Ibẹ̀ ló ń gbé àwọn tó tẹ̀bẹ̀ dó nìyẹn. Èèyàn mi ní gbogbo wọn, bọ́ tó bá débẹ̀ ó máa gbádùn gan. Ibẹ̀ làwọn Làlá Òṣè wà. Làlá Òṣè of Germany. Ibẹ̀ làwọn náà wà ń sìn yẹ, wọ́n ní Germany ti ń bọ́rin sáwọn. Wọ́n ní Germany ò jáwó mọ́. Bó ṣe sọ, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Yẹ Barry cool. Tó bá dẹ̀ ti wà níbẹ̀, ó máa máa cool bí omi tí wọ́n gbé sínú fridge. Trust me. Of course. Mo máa bá àwọn òyìnbó mi sọ̀rọ̀ náà because tó bá débẹ̀ ò ní tó rárá, wọn kàn máa fún visa direct ní. Tá bá ṣe 22 million, kò bad. That's what I do. Yeah. Ó dẹ̀ máa bọ president wọn lọ́wọ́ live. In fact, màá ní kó pàdé ẹ̀ ní airport. Orúkọ mi ò yí padà. King of Lamba. You know. All right. All right, it's fine. Yeah. Okay.
Lamba.
What's up?
Yeah, it's ready.
Soso yẹn ti wà nísàlẹ̀.
Of course, ó ti wọkùn kakọ́ dé lóko. Ẹ̀dẹ̀ mọ̀ pé kọ́kọ́rọ́ yẹn ọwọ́ yìí nìkan ló wà.
Ọwọ́ mi ní kọ́kọ́rọ́ wà.
That's why you are the biggest lamba. Of course.
Ọwọ́ mi ní kọ́kọ́rọ́ yẹn wà. Ẹ ó ti kọ́ lókun wọn sanwó.
I'll drive for you, sir.
You know. Yeah.
Labalábá. Àṣẹ was spoken, orí was crowned. Destiny written beyond
Hope you're good.
Fine.
Òbí wẹ̀rẹ̀ ṣáájú ọmọ. Tẹ́lẹ̀ ìrìn àjò ayé ọmọ.
Alhaji Ali.
Sarki.
Ya kake? Ya komai da komai.
Ya gida.
I am so happy to see you.
Gani nan a gurin.
Sit down, please. Yeah. To. Bismillah.
To. To.
Bismillah.
Ina document ne?
Oh, oya kó document fún wọn.
Okay.
Kò dẹ̀ síbi tí a ti ní property. A ní ní Island.
Yes.
In fact, a ní ní Badagry, a ní ní Kútọ́nù, kódà a ní nílẹ̀ Haúsá.
Yes.
All round alawa, that's what we do.
Sarki, ba matsala.
To.
Ina ga za mu yi kasuwancin nan. I think I would like to do business with you.
Alhaji, ba haka ba fa. I don't want you to think you want to do business with me. I want you to do business with us, like with my company. Ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ bá là, ó máa sáré àsákù ni. Tí mo ṣe wà yìí, channel owó nídìí iṣẹ́ yìí, òun lèmi tí mi jókòó yìí. Gbogbo àwọn tí wọ́n pọ̀ tẹ́lẹ̀ nígbà tí wọ́n darapọ̀ mọ́, gbogbo wọn ló bẹ̀rẹ̀ sí ní pọ̀. Àwọn tá a jọ ṣòwò tó pọ̀, èrè tó pọ̀ lájọ jẹ lọ́nà tó pọ̀. Trust me. You know, to be successful in life, you have to take risk. That's the code.
With King's Enterprise, your risk does not mean total loss.
There's always an insurance that covers your loss.
And Alhaji, to crown it all, we are tested and trusted.
Trusted.
Níbikíbi, kò síbi tí wọ́n ti mọ̀ wá, àfi ibi tí wọ́n bá ti ná náírà. Okay, so I want to believe you are not confused enough. You can take your time. You know what? Kó àwọn document yẹn wọlé, jẹ́ ká máa retí Alhaji Bala.
Okay.
Yeah.
No, just hold on a minute. Sarki, ka san matsalar da nake da shi?
Yeah. Ban sani ba.
Kai kaɗai na sani. Kaga wannan mutanen ni ban yarda da su ba.
Na gane abin da kake faɗa, but they are my guys. Anything tí ẹ bá ti gbọ́ lẹ́nu wọn, òun náà lè máa gbọ́ lẹ́nu tèmi náà. Ọ̀nà kan náà báyìí la jọ ń tọ̀.
Yes.
You have no problem, Alhaji.
To in ka ce haka, bari mu fara da miliyan 100. I think let's start with 100 million.
100 million.
Wow.
That's interesting. So, is it going to be a transfer or wallet?
I think I prefer the wallet.
Interesting. Na gode fa.
Godiya nake.
Nice one. And I promise you, you are not going to regret it. Hmm? We've been doing this for years.
Amana ce.
Wallahi.
Amana ce na baka.
Wallahi, wallahi, wallahi. Ba matsala, ka ji ko? So guys, nice one.
Biggest lamba.
Oh, yeah, now.
Biggest New.
So, ẹ má worry. So sọ́yìn tilẹ̀kùn mú lọ́wọ́. Owó tó wọlé ń bẹ tí mo bá ṣe ń ṣe. You know see me, ìjọba chop and chop.
100.
So, ẹ̀yin náà máa smile.
Oh,
Thanks,
Owó yẹn ti balẹ̀ àkáǹtì wa lọ mi so.
thank you, boss. Thank you.
Máa fẹ́ sẹ́yìn náà.
Imagine, imagine.
Trust you.
Ó yẹ yín náà. So, Mọ́ráyọ̀, ṣé o gbàgbé pa ní pool doings bá ṣe máa ń ṣe?
At 100. Àwọn ọmọ máa wọlé.
Of course.
Trust me.
Yeah.
Biggest, èmi náà láwọn ọmọ méjì tó máa wọlé o. Tẹ́ bá like anyone, you can point and get a demo bẹ́ẹ̀.
No wàhálà náà. Ẹran kí la jẹ rí. So, Mọ́ráyọ̀ mọ́lọ́mọ kan tí mo invite tó ń bọ̀, ó ti máa ń disturb mi tipẹ́. Ó dà pọ̀ tí wà lẹ́nu gate tí rí message ẹ̀.
Oh, really?
Yẹ bá mi mú wọlé.
All right, boss. I'm coming.
Because wèrè Ìjẹ̀ṣà yẹn ó lè máa disturb ẹ. So, a ní láti tẹpá mọ́ gan. You understand, wọn pé ìlú tá a wà yìí, àwọn dọ̀dọ̀yọ̀ pọ̀ gan. So nínú dọ̀dọ̀yọ̀ yẹn dẹ̀ làwa ti ń jẹun. Àwọn olè gbàdúrà kọ́gbọ́n.
King Lamba.
You know, see the winner. Oh, hello.
King of Lamba.
How you doing?
I'm good.
Just relax. How are you?
It's so good to see you.
Good to see you too.
I'm your fan.
I know, right?
Ah, am I dreaming?
Come on.
Ah, I'm a big fan of yours.
For real?
Yes.
Mo rí bó ti pẹ́ tó ti máa ń disturb mi.
Mo ti wá ń dé mi ti pẹ́. Ah, Olúwo ṣé o. This is like a dream come true.
For real?
But do you know you look good in person than the screen? Like a fine girl.
Oh yeah, people say that a lot.
I see your steez. Oh God.
How you doing?
I'm fine.
What's the name?
My name is Posh Diva.
Okay, so you're welcome. Guys, 1 2 1 2.
Okay, sir. King Lamba.
Yeah. So, come on, jẹ́ ká rẹ̀ balẹ̀.
I'm sorry. Like, inú mi dùn ni.
No, no, no. Kò lè tó yẹn. Posh Diva.
Yes.
What a nice name.
Yeah.
You must be a sexy girl.
I am. Very sweet girl.
I see, right?
Oh, you look so cute.
For real?
Like, really, I did.
I know, right? Oh, sorry, please, let me put.
Okay.
Huh? Hello? Yeah, what's up? Yeah, I'm all right. What? What? Oh my God!
Ṣé kò sí?
Ó ṣì ìdírí ẹ̀ sọnù, man. Àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́ ní site nìkan nínú àwọn workers mi, wọ́n ló jábọ́ látọ̀dọ̀ decking.
God.
Ìgbà tó tún máa jábọ́, tún jábọ́ lórí ọmọ kékeré ni. Wọ́n ní ọmọ kékeré yẹn dìde, ó ń pariwo "Up Chelsea" ni. Wọ́n sáré lé mú ni kó má lọ ya dìgbòlugi. Ilé ayé ilé o. Ó le koko bí òkúta, like ó le koko bí ojú ẹja.
So sorry.
Nǹkan ń ṣẹlẹ̀ nínú dúníyàn, àwọn èèyàn kàn mú mọ́ra ni.
I'm so
Nǹkan ń ṣẹlẹ̀ gan. My God!
Cry o, ẹ jọ̀ọ́, má sunkún. I'm so sorry about that.
Can I please?
No, it's all right. It's all right. It's all right.
Sorry about that.
The funniest part ni pé mo ti ah.
No, don't cry, please.
Sorry, can you do 2 million to me, please? 'Cause, ah, my God.
2 million.
I feel like crying right now.
No, I'm okay. I will do it.
No, mo máa ké. Mo ní láti, because mo gbọ́dọ̀ sunkún lórí ọ̀rọ̀.
King of Lamba.
Wọ́n ló ti wà lọ́sípítù sí ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́lọ́wọ́.
2 million, àbí?
Yes, kò yá mi jàre, because ibi ló máa sùn, right?
Mi mind.
Yeah, o máa ní láti sùn. Normally mi kì í gbà pé obìnrin sùn pẹ̀lú mi, but tí n ṣe rí ẹ, mo rí sùúrà lára ẹ̀ pọ̀ mọ́ dáadáa ni ẹ.
Mi ń ṣọmọ bẹ́ẹ̀. Ọmọ dáadáa ni mí, sir.
So wọ́n máa lọ láàárọ̀ la, I'll return your money to you. In fact, màá bẹ̀rẹ̀ sí 2 million lé lórí.
Ah, thank So sorry.
Yes, no, it's alright. But I feel like.
Don't cry. Please, the account. Don't cry.
You can take a number before.
Okay, sir.
My God, what is all this? I feel like crying right now.
Okay.
I just ṣé mo lè gba owó ìkan ṣá?
Sorry, let me ẹ jọ̀ọ́, ẹ tẹ. Ẹ jọ̀ọ́, ẹ tẹ.
Ṣé mo lè gba owó ìṣá?
Have it.
Mo pull vibe tí n fẹ́ ṣe lálẹ́. Can I do it anymore?
You need it. This is the best time to do it.
Láti fi pàrọ̀nù rẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú.
Ilé ayé ká máa.
It is well.
Wọ́n fẹ́ sọ mí dàbí ṣe dá. Àwọn tí ń fi sẹ́nu ṣẹ́.
Please, account.
Ọ̀rẹ́ mi ni Rẹ́zì, àbí kí n pe Rẹ́zì ni?
I can help. Ẹ má fojú ẹ wò mí, mi náà lè help yín, sir. I know I'm not helping you, but at least let me just do this for you.
You see me send it.
Ọmọ wa okay, ẹ má ronú.
Thank you, Icon Bank.
Icon Bank.
Like, ó yà mí lẹ́nu gan, man. Ọ̀rọ̀ jábọ́ látòrí decking. Jọ ṣé ọ̀fà ní ká pè ní? Kó dẹ̀ kí n ṣọmọ ọ̀fà. Kí ló wá ń fà? Àwọn olọ́jọ́ ń fà tó fi fà já mọ́ lọ́wọ́.
It is well.
This is going far away.
Don't cry.
Àbí kí n pe Fàlílà ni? Ọ̀rẹ́ mi ni. Ó lè help the resuscitation ni.
I'm helping already, ó ti lọ.
I don't. Ah.
MSP on the mix, baby.
Kí ẹsẹ̀ mi tó tẹ ìpè ayé, ìgboro tó máa pè mí láláyé. Lèmi ti fetí kọ́ gbogbo ohun sọ́sọ́ kọ́ o. Làǹbá kò yapa di labalábá. Àṣẹ was spoken ni, orí was crowned. Destiny written beyond signs. Òbí gbọ́dọ̀ ṣáájú wa mọ́. Tẹ́lẹ̀ ìrìn àjò ayé ọmọ. Èyí àbáṣe láòrò yìí o. King of Lamba. Wọ́n ní owó pọ̀, yes I will, I'm so paid. Èmi làgbà àwọn tó lé mi ládùúgbò. Ta ló tó gbé Gẹ̀ẹ́sì? Ta ló lè dánú sí o? King of Lamba ṣó wá kéré ni. Ẹ̀kẹ́ràn. King of Lamba bàbá o. Àsìkò bí sàṣàrísà. Walk with me. Ẹlẹ́dàá mi. Òkè apáta kìkì. Dada yá pàbí dada rídò. Soso pàbí soso ríso. Sometimes it's just so lonely at the top. So how about the ghetto child? Ta lójúwe fún ní gbàtà ṣìnà ilé. Ó bèbí Faransé. Òun wí yẹn Faransé ni. King of Lamba ló gbára dá. Fi white agbádá. If my path dey go slow, I go look within. Àsọmọ́ ìkó máa tọ́ pínpín. Mi I no be gentleman at all. But sometimes ikú wa mẹ́jà kako. Mama, where you dey? Dájú wa lóye. Wọ́n ní owó pọ̀, yes I will, I'm so paid. Èmi làgbà àwọn tó lé mi ládùúgbò. Ta ló tó gbé Gẹ̀ẹ́sì? Ta ló lè ganu sí o? King of Lamba ṣó wá kéré ni. Ẹ̀kẹ́ràn. King of Lamba bàbá o. Àsìkò bí sàṣàrísà. Walk with me. Ẹlẹ́dàá mi. Òkè apáta kìkì. Dada yá pàbí dada rídò. Soso pàbí soso ríso.
Hello ma. Hello ma, àǹtí mi, wọ́n gbọ́ yín. Bọ́lọ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ ṣe nǹkan nílé.
Hàn na you go write am now. Gbé kọ́ mi kọ́.
Mami, mo ní nǹkan tí mo fẹ́ ṣe inú ilé.
Sọ ò gbádùn ni. Wey dey worry this girl na? Àǹtí mi, mò ń gbọ́ yín ó jẹ́.
Ẹ pé mo ń wò bí ìgbà tó jẹ́ pé bí two bundles should do, the lace, yeah. Two or three bundles should do.
Mọ́mì, kí lẹ fẹ́?
Lace two bundle, ọ̀ya máa kọ́ báyìí. Right hand there, lace two bundle.
Àbúrò ẹ̀ náà ni, hold on, mò ń bọ̀. Kí ló wí?
Kí lẹ fẹ́ fi two bundles of lace, kí lẹ fẹ́ fi ṣe?
Kí là ní fi ṣe? Kò ń ṣe pé a ti ń plan introduction.
Lẹ wá fẹ́ mú lace fún?
Àwa ní mú lace, àní mú ṣe yá, àní dúró déédéé lọ́jọ́ yẹn, a máa jẹ́ kó.
Kò ní.
Ẹ wo, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ̀hẹ́n, àbúrò mi, mò ń gbọ́ ẹ jàre.
Àǹkárá wa ń kọ́ bó láṣẹ ṣe yún un. Mo tẹ́ di àǹkárá for your meeting náà, àwọn ẹgbẹ́ yín.
No, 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 no. Báwo làwọn onímìtì mi ṣe máa wọ àǹkárá? Wàá tún bá mi ṣe bíi two or three bundles fáwọn náà, lace náà gbúdọ̀ wọ̀. Wọ́n gbúdọ̀ bá wa dọ́gba.
Àǹtí mi, kí wọ́n wà wọ̀? Wetin dem go wear na?
Ìwọ máa ló mọ o, ṣáà bá mi ṣe bíi three bundles of lace for them. Ah, that's fine.
Ah, wọ́n sì bá àwa VIP wọ léèsì, ẹ bá mi ẹgbẹ́ làwọn lè méjì wé di àǹkárá náà.
Ah, o láìkí ẹjọ́ o. Ọ̀rọ̀ wàhálà pọ̀ láyé, ó pọ̀ láyé lọ́dọ́run ni.
Ọ̀dà ready three bundle for the ẹgbẹ́ meeting. Àǹtí mi, ó tiẹ̀ ní tí mo fẹ́ bi yín léèrè gan. Àwọn èrò tá à ń pè ní ìsìn, ṣé pálọ̀ wọn sì contain everybody?
Ah, lémi tí ó yẹ pé mo ti sọ fáwọn tó máa kó canopy wá, gbogbo iwájú lémi báyìí canopy ni mo máa ṣe dé gbogbo títì tó wà wájú ọ̀dọ̀ mi ni mo máa tẹ́ gbogbo ni mo máa tẹ́ títì lọ rẹpẹtẹ ni. Introduction náà pé náà ṣẹ́yàn ṣe lẹ́ẹ̀mejì ni. Ah, ní kí ni?
Àwọn ni wọ́n wà nǹkan bá ń sìn.
Wá, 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 kí ló dé tó rò mí lẹ́jọ́? Kí ló dé tí wàhálà ẹ̀ pọ̀ báyìí?
A jẹ́ pé àwa VIP àwa wà ń pálọ̀, àwọn kọ́mpáǹsì tó kù, àwọn public àwọn wà ní kọ́mpáǹdì.
Ó ṣe kúkú wá kadẹ sọ ká sọ ní tùbí nùbí ká sọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, èwo ni máa bọ̀ máa lọ máa ṣe bálabàlá tó ń ṣe lórí fóònù, ó kàn ó ń kú bọ́dà bí ìgbà tó fọ̀bẹ sí mi lọ́rùn tó fẹ́ pa mí ní ṣá. Bó ṣe ń béèrè lọ́wọ́ mi, ara ti ní mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló tún kù?
Ọ̀dà ó tún wá ní tí mo fẹ́ bi yín o. Àwọn olóúnjẹ tá a ṣe sáfò oúnjẹ ìyún nǹkan bẹ́ẹ̀ láṣẹ ṣèyún náà.
Má worry, kò ṣe pé mi ò lẹ́lòmí náà tí mo kúkú lè lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kí n tó sọ pé kó máa bọ̀, mi ò ṣe mọ́. Má worry, máa wá lómi tó máa bá mi ṣe.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Níṣẹ́ àwọn mọ́tò wa go enter the bus náà, abeg. Ẹ bá ń dówó mọ́tò. Àǹtí mi tí mo fi lọ́ fún yín nù.
Má ga o, ọ̀rọ̀ mú bọ̀ bí mo ti ń jó kiri, mi ò wá lásán ni mo mọ̀, èmi ò mọ títí ẹ̀ ìṣá. Má worry, má bẹ́ẹ̀ ṣe bẹ́ńbẹ́, má bẹ́ẹ̀ ṣe bẹ́ńbẹ́, kọ́kọ́ mi lè balẹ̀. Má ṣe bẹ́ńbẹ́ ránṣẹ́ sí ẹ.
Ọ̀dà ọ̀dà, mò ń bọ̀ ní ìsìn, ẹ bá sáré dà ó ṣẹ́ gbọ́. Àkàṣù náà. Ah, mo ró mo ń lọ́dọ̀ àǹtí mi, wọ́n ní mo bọ̀, àwọn arrangement tá à ń ṣe wọn a fẹ́ lọ sí mbẹ̀ ṣọgbọ́n bó lọ lọ́lọ́ lọ.
Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ rẹ̀ gẹ́ ọ̀bọ yìí.
Obìnrin.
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 Mo ró.
Obìnrin.
Mo ró bí mo ṣe ró mo ró yìí o. No fuck up o, má du ẹni à o.
Obìnrin ni.
Tó o bá lọ gbóyún, ọ́ dàtọ̀ ni o, ọ́ kiri kókó ni o.
Ọ̀sán àmọ̀ pàwọn àǹtí mi mo bára ti o, abeg o, no fuck up o. Sọ gbọ́. Jẹ́ n sáré gbé báàgì.
Wọ́n á ṣe bí kìnnì.
Mummy, kí la tún fẹ́ mú léèsì fún náà? Ṣé bí mi àti yín àtijọ́ sọ kínní yìí? Moreover, Ekenechukwu kò like ariwo.
Kí ló fi ń ṣeré bí ọmọ ìjọ yìí náà? Ṣó yí ẹ ṣá? Mi ò rò pé ilé ayé yìí ẹ dáadáa. O mọ tí wọ́n pè ní introduction. Wọ́n fẹ́ wá wò wá. Wọ́n dẹ̀ ní pé ilé là á wò ká tó sọmọ lórúkọ. Sórí bó bá ṣe yẹ wá sí lọ́jọ́ yẹn làwọn náà fi máa mọ̀ wípé yes, àwọn réèyàn fẹ́ ọmọ lọ́dọ̀ ẹ̀.
Ẹ mọ̀ mummy, èmi àti yín àtijọ́ sọ kínní yìí náà tẹ́lẹ̀. Ẹ dẹ̀ jọ agree pẹ̀lú mi pé ká kàn ṣe something small, introduction ni.
Ah, wèrè làwọn Ìgbò. Wọ́n ya wèrè jù. Sórí àwọn jọ́ọ̀jì tó máa ń wọ blouse tó máa ń gbé jọ́ọ̀jì lé yẹn, sórí jọ́ọ̀jì ẹyọ kan tó wọ̀ yẹn, ìmí máa ń lé ní 1 million. Ọlọ́run ọba ń gbọ́, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó ń lé ní 1 million. Wá dé sí ojú àkànlọ tiwa ni tá a bá múra lẹ̀. Àwọn Ìgbò, mo ti bá wọn ṣe oríṣiríṣi láti sọ tó máa sọ fún wa pé ká bá wọn jáde. A máa jáde tó báyà wò pé kí la wọ̀ yìí, ṣé takọ̀ lọ mú léèsì pálapàla kan. Wọ́n ń wọ kìtìkìtì pàǹpà, wọ́n máa dé láti wà á ti máa gbọ́ àwọn orin kan tó ti máa kọ́ látẹnu gate.
Okay, mommy, ẹ jẹ́ ká fariwo lẹ̀ fọjọ́ wedding. Introduction ni just gathering of 10, 15, 20, it's fine, it's okay.
Ṣó fẹ́ gbọ́ ọkọ mi?
Ma.
Ṣé orí tí wọ́n bá dé lọ́jọ́ yẹn, tí wọn ò bá bá wa bó ṣe yẹ kó bá wa, wàá máa gbọ́ Chineke pọ̀ yọkùn. Kó tó wá di wípé èèyàn máa sọ̀rọ̀ òdì sẹ́mi wípé Chineke pọ̀ yọkùn yẹn, kò lè ṣẹlẹ̀ rárá, nítorí ẹ jẹ́ kó dé kó lè mọ̀ wípé mo fún òun lọ́mọ pé kóun lè bá mi ṣayé ẹ̀ dáadáa ni. Èmi ò fún lọ́mọ pé gbà lọ pa, gbà lọ fìyà jẹ, gbà lọ pínlẹ̀ mi, gbà bá ṣe báṣabàṣa rárá. Bí mo ṣe fún yẹn kan kò gbúdọ̀ ṣọmọ tí mo bá fi lọ́kọ. Bó ṣe lọ yìí bẹ́ẹ̀ náà ni mo gbúdọ̀ máa rí ẹ gbogbo gbà. Tọ́jú ẹ̀ ní tó bá ti lè tọ́jú ọmọ mi, ìjọ tó tí wọ́n bá jẹ lọ́jọ́ introduction ló máa jẹ́ kó mọ̀ wípé sẹ́ ọmọ eléyìí tí wọ́n mú lọ yìí kì í ṣe wá ń pọ́.
Ẹ jẹ́ ká fariwo lẹ̀ fọjọ́ wedding. Ọjọ́ wedding a máa pariwo. This is just introduction. Introduction.
Báyìí ni màá ṣe nǹkan mi ò yí padà.
Hi, my name is Ibrahim Yekini Bakari, aka Kole Osho, my brother. Today I would like to show you how trading with Pocket Broker can be profitable and fun. Register is very easy and it takes just few minutes to do that. Simply enter your details and use my promo code ITELE777 to receive bonuses on your account. We'll talk about how to register, how to trade cryptocurrencies, and how to earn from your invite bonuses. Pocket Broker offer more than 130 asset stocks and cryptocurrency 24/7. One sweet feature is the BTC ETF. We are one of the first platform to offer BTC ETF trading with potential return of up to 92%. Lastly, the referral program. If your friend deposits $50, they receive an extra $50 bonus, and you get up to $10 in your account. Kindly create an invite link and invite your friends to enjoy the reward. Withdrawal are commission free. Now, let me show you how to trade. Okay, so guys, let's go now. Can you see? As you can see, Pocket Broker is very flexible, accessible, and rewarding. What are you waiting for? Màmá ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ náà? Oh, ẹ fi mí lẹ́jà rẹ̀. What's up? Oh, ẹ máa ra gbá, ẹ máa ra o. Ẹ ṣé mi wá jẹ́ kókó bàbá ṣàsùn ni? Kò yé mi nǹkan tẹ̀ ń sọ náà, máàm. Wọ́n jà lọ́rùn, báwo ló ṣe kàn áyé òyìnbó ló ní Jésù ṣe rí fọ́tò ànábì rí ni. Please, ẹ jọ̀ọ́, ẹ má stress Sátidé mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n fi rọrùn ló délẹ̀. Wedding alákọ̀ọ́kọ́ ti ń gbé, àbí ta ló gbé? Ibo lẹ bá dé? Wedding ẹlẹ́ẹ̀kejì tí ń tún gbé, ń bo lẹ bá dé? Anybody tó bá ti pè wá sí wedding, tó bá ti jẹ́ pé tá bá ti wá sí wedding, ẹ ní lóṣù kan, oṣù 2 tẹ́ máa fi túká. Ẹ má pè wá tẹ́ bá tún ti fẹ́ ṣe mí. Ìyẹn ò kí ń dúró lé fine. Ẹlẹ́ẹ̀kejì nǹkan, kí ló ṣẹlẹ̀ jàre? Kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́ náà, kò lè sówó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ̀yin ẹ̀dẹ̀ ń bá ládàá ṣe bàtà wàhálà ni ẹ ti bọ̀ dànù, slippers ẹ ti já ni ẹ ti filẹ̀ eré tètè. Tẹ́yìn dẹ̀ ṣe wà yìí, Èkó lẹ́wà ẹ̀ sí lọ́yọ̀ọ́ ẹ̀ láì kẹ́ máa yọ̀ ẹ̀ ń bá ládàá ṣe mọ́ sí. I know you very well now.
Èyí tó ṣe kókó ni pé ẹ má pè mí ṣẹgbọ́ bí èmi náà ṣe wà ó pọ̀ lọ mi. Kò lọ fà baby, you know wetin I dey talk now. Mọ́mísí mọ́mísí, ìyá tó bí mi mọ́ mọ́ oil and gas tí ó bá ti leak kò lè dúró ńbẹ̀. Ẹ láìkí sápá rárá, ó yé mi, pàrárá lórí títì. Ọ̀gá ghost náà ẹ fèmí lẹ̀ báyìí ṣẹ́gbọ́ ẹjọ́ torí Ọlọ́run ẹ. Láì mo ṣẹ̀ṣẹ̀ gé bèlúbèlú mi ni, ohun mi ò lọ sókè. Ẹ má béèrè owó lọ́wọ́ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Màmá ẹ wo fóònù yẹn, máa rí red button kan bẹ́ẹ̀ tẹ́. Talk to you later, ma'am. Yeah, I still remain myself, King of Lamba. Ó yẹ yín náà. Ẹ tẹ́ lọ́dọ̀ yín. Ok, má bá yín tẹ̀ ń bí.
MSP on the mix, baby.
Kí ẹsẹ̀ mi tó tẹ́ ìpè ayé. Ìgboro tó máa pè mí
Eré pọ̀ tá a ṣe máa ṣe.
Lèmi ti
Àwọn sákàrà pọ̀ tí mo ṣe máa lò nínú ayé.
gbogbo ń sọ́sọ́ kọ́ o.
Àwọn tó dẹ̀ máa jù wọn ní wọ́ ṣòkòtò. Hello?
Ìlàbàlàbà. Aṣẹ́wó
Baby, hello. Good morning. How was the night? Ṣé sùn dáadáa? Òru báyìí, ohun yẹn wẹ̀ lára, ó fẹ́ máa mo tún tap ẹ̀, mo tún sùn pa ẹ̀, mo ní ah, you are really enjoying your sleep.
Sorry, ó tí ì lọ ni.
Eh?
Like, ó tí ì lọ.
Babe, mo nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀. Aside pé mo fọ aṣọ mi, you can see I'm like polo.
Aṣọ mi ló wọ̀ mẹ́rin.
Yeah, mo fọ aṣọ mi ni.
Aṣọ tọ̀dọ̀ tiẹ̀ gangan kan.
Mo fọ, ó wà ní washing machine, like mo ń spin ẹ̀ lọ́wọ́.
Wow.
Mo dẹ̀ fà àwọn tọ̀dọ̀ tiẹ̀ náà o. Because ìgbà tí màá wo inú laundry ẹ̀, mo rí pé àwọn aṣọ tó dọ̀tí.
Ẹ bọ̀, kí ló ń fọṣọ mi, kí ló ń fọṣọ ẹ fún náà nígbà tó sì ní Washington? Why you doing that?
Mo kọ́.
Tí ń ṣe mọ kò tí ìjújọ́ méjì mẹ́ta lọ náà, ó délé mi ó ti ń wọṣọ mi. I cannot get in it.
It's not how far but how well.
How well níjọ́ ò síjọ́ o. Ah. Kò kò. Okay, sorry, so when are you going?
Mo tiẹ̀ fẹ́ lọ láàárọ̀ ìtẹ́lẹ̀, mo kàn wá rò pé kí ló dé tí mo ń kánjú tí mo lè bẹ́ ṣe weekend, like mo ti ń ṣe rice.
O fẹ́ try láti fara mọ́ mi.
Yes.
O fẹ́ fara yọ́lá.
Mo fẹ́ fara mọ́ ẹ kí n dẹ̀ mo ti bẹ́ẹ̀ ń ṣe rice àti turkey and fish stew. So mi mọ̀ bóyá fish ló fẹ́ àbí turkey. Mo rí inú freezer ẹ̀, mo rí àwọn Mo rí àwọn stuff.
Owó yín nínú freezer. Sọmi ẹ̀gbọ́n máa pẹ́ díẹ̀ kó tó lọ.
Weekend, like by Monday mo ṣe lè wá rò pé kí n máa lọ.
Kó máa lọ.
Mo fẹ́ wà pẹ̀lú ẹ̀ ká jọ ṣeré.
Okay.
Babe, is everything okay?
Come on, everything is fine.
Babe, do you care for wine?
No, fine.
Bí a kì í ṣe ọtí. Hey, God. Ọkọ mi.
What?
Ó lè ní pé rice ti jóná. Oh my God, nísinsìnyí.
Ta lọ́kọ ẹ like?
Ọkọ mi.
Ta lọ́kọ ẹ, man?
Mo ṣe fi kitchen ẹ̀ kò pé 2 minutes.
Ta lọ́kọ ẹ now?
Kí ló ṣẹlẹ̀?
Like, ta lọ́kọ ẹ?
Babe, are we having issues?
Ṣé òun fọkọ́ kọ́lé ni?
Me understand. Maybe you should take something.
Hello. It's alright, it's alright, don't worry.
Ọ̀dẹ̀ ń dẹ́rù bà mí.
Ó máa pẹ́ gan kó tó lọ àbí?
Just the weekend.
Kò sí àlọ́ mọ́.
Èmi náà ò ṣe ìrànjú mi iṣẹ́ náà. Ṣé weekend wá pọ̀ ni? I don't understand. Me, I'm not going anywhere.
Yèsí ere.
Èmi ni o.
Ọlọ́run ọba ló ń jẹ̀bi ni. Yèsí ere.
Èmi ni náà ni.
Ta ló ń sọ̀rọ̀?
Èmi tí mo fẹ́ fún ọ lọ́wọ́.
Ọ̀rọ̀ owó ni. Kí bá sẹ́ni kó fẹ́ yá, ajẹ́ni kó fẹ́ san. Ọ̀rọ̀ owó náà ni èmi àtó. Ìjọ mímọ̀ pé yìí ni.
Orí rẹ burú ni. Wàá gbàdé mọ́ lórí. You dey mess? Ọgbọ́n mi ni.
Mi máa fi voice dá yẹn mọ́, Face ID mo máa fi sí.
Ọ̀ fi voice dá yẹn mọ́. Ẹ kí n wọ́ gbàdé tí mo fẹ́ fi wá léèyàn síta ẹ̀ kí n wọ́ mọ́ lórí ni kọ́kọ́ sẹ̀ sí ayé náà.
Ìjẹ̀bù rẹ.
Bàbá rẹ ni kó jèbù lọ fẹ́ parí ayé. Ọbẹ̀ dà.
Wọ́n wà nínú ilé.
Ní wọ́ mọ́ lórí ló bukú. Ẹ kọ́ jẹ méjì sára náà. Ọbáyẹmí, fóònù gbogbo ẹ̀.
Well, everywhere good. Kí ló dé, ẹ̀yin nìkan lè wà ní?
Èmi nìkan mò ń bọ̀.
Mọ́mí nǹkan?
Wọ́n ti lọ Ṣáínà.
Ṣáínà báwo ṣá lọ ṣáìn ṣù ni?
You don go to China now.
For what now? Ṣé bí màá tí wọ́n ṣe sọ̀rọ̀ láìpẹ́ yìí?
Gbójú ń bẹ̀. Wọ́n ti Wọ́n ti bẹ̀ Ṣáínà.
Èwo ni gbójú ń bẹ̀?
Ní sí ọwọ́ lọ́ra àwọn nǹkan kan ni.
Ẹ̀yin náà máa ń lè sọ̀rọ̀ fún wọn, lè sọ fún mi. I don't like it.
Sorry na, sorry. Ọmọ náà dà.
Ọmọ yẹn wà nílé, ó ń ṣe bíi Mario. In fact, ó ń ṣe bíi kẹ̀kẹ́ Márúwá.
Mario bíi ti bò.
Àsọgbàpọ̀ tí wàá yín.
Kò yé mi.
Èló ló lọ gbà lọ́wọ́ rẹ̀ gan-an?
2 million naira péré ní ìgbà lọ́wọ́ ẹ̀.
2 million, owó tí ọ̀pọ̀. Dákun, ṣé yóò tù yọ ọba sápò tí wàá yín?
Ábàṣàpò yẹn náà ṣe bẹ́ẹ̀ wọ́n bá ṣe ń ṣe.
Ẹ̀ ó ti tán gbà náà. Ẹ léwé dànù, ẹ pa ọba yín, pa baálẹ̀ yín, pa gbogbo àwọn tí mo bá ń bá yín léwé rè síta alẹ́ wọn náà. Ọmọ náà dà, ta ni ọ́? Ọmọ náà dà? Ta ni? Kó sì dìde. Ìwọ kí ló ṣe lè mọ̀ mí? Ẹ mo ní kí ló ṣe àyín? Ẹ wọlé ọmọ lọ́mọ, ẹ wà tẹ̀bà síbẹ̀. Nígbà táyé bá ti sún yín tí wọ́n ti lò yín tán, they don't use you, where you dey come for? Ẹ kí ló wọ̀ yìí?
Aṣọ mi lọ́wọ́ mẹ́rin.
Aṣọ ọba, ọwọ́sọ kíngì, ọwọ́sọ rẹ̀ sára. Bí irú yín ṣe máa ń ṣẹnu. Tẹ́ ẹ bá ti wọlé ọkùnrin kan báyìí, bẹ́ẹ̀ ṣe sọ ọkùnrin lọ ní òní. Ẹ bẹ̀rẹ̀ láti fi wọdúrópù rẹ̀, ẹ mọ̀ kọ́ wọ tọ́pù rẹ̀, ẹ mọ̀ kó sọ́rùn, ẹ lè mọ̀ kó fún àwọn mọ̀lẹ́bí yín, aṣọ tí wọ́n mọ̀ wọ̀ kiri nu. Wo wá gbọ́ ọ tí níbi tó jòkó sí o. Ìyá yín no be your house o. Ọ̀yá house.
Àti tó tó jàre. Ẹ dákẹ́ jọ kẹ́kọ̀ọ́ sí kẹ́kọ̀ọ́ sí kẹ́yẹ́ jẹ yín lé mi lórí. Wèrè ń ṣe yín ni.
Ìyẹn mi náà.
Mo lẹ ti ń jábọ̀ tẹ́ lókùn wọn. Èwo wèrè gan náà. Ẹ ẹ̀dẹ̀ pọ́nra yín lé, mo dẹ̀ kí yín, mo tún kúnlẹ̀. Normal normal mi ń ṣọmọ rẹ. Ṣé ń get? Mi ò da rárá, mi ò réèyàn tọ́ mi.
Ọba.
Tó ti yé yín, mo tún wá package, mo tún kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì pé kí n welcome àwọn ìyá ọkọ mi o. Ẹ wá ẹ ń jábọ̀ ẹ̀ ń jẹ yín lé mi lórí.
Pọ̀ṣíbà.
Pọ̀ṣíbà lórí burúkú o. Pọ̀ṣíbà wo ni wọ́n pè é? Kó fẹ́ pa ẹ́ ṣá. Ọ̀gbẹ́ni wá, pọ̀ṣ kí ló ń pè? Pọ̀ṣ wèrè wo? Ẹ̀ẹ́ ó ti yé mi. Ókè ó ní mẹ̀sáyà àbí? Àmì náà ti gbá gbogbo fíìmù yín, ó ti play tape yín fún mi. Ṣebí tó yẹ ló ṣe gba 2 meter lọ́wọ́ mi. Ó ṣe ń kè owó olówó, owó ojú eégún. Ìyálà ìyá ẹ̀. Ìyálà ìyá.
Wá gbẹ́nu dákẹ́. Sórí mo ti mọ̀ ọ́. Wọn ò kọ́ láti lè yín ni.
Normal.
I go teach you na.
You go teach me.
So everything wey mama no teach you, I go teach you. Sórí ayé ọmọdé wèrè nìsí. Ẹgbẹ́ ní ìfìyọ ìgbàlẹ̀.
Ọ̀gbẹ́ni dákẹ́ kó dánú dákẹ́ kó yẹ rojọ́ lórí burúkú. Wá.
Wà wò.
Ó sọ pé kí ló sọ gangan? Yálà ìyá kí lẹ̀ ń sọ? Ògùn fẹ́ pa yín ṣá. Ẹ̀ ń ṣarán mi.
Oh, yeah?
Ẹ ṣé òun wá yín? Eré náà pè ní. Báwo ni wọ́n ṣe jẹ́ gangan? Ta ni ẹ́ gangan? Make I know you now.
Àbó ìyá rẹ̀.
Ọ̀gbẹ́ni àbúrò ìyá ta ni ẹ́. Ọba fún ẹ lẹ́rù pàbí.
Jẹ́! Hello, hello. Please, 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 don't kill her. Màá send owó ẹ, please.
Ọba sẹ́dùn.
Account number, account number, let me send the money. Let me send the money. Yeah.
2 meter tó fi scope gbà yẹn. Ṣebí ìyá ẹ̀ bọ́, èmi náà ń ṣú ẹ láàárọ̀ yìí. Òun ga wú, ó sáré bọ́lẹ̀. Òun ṣe òun mọ̀. Òun ṣe fún mẹ́rẹ̀ wà lórí ìjà ẹ̀.
Please, please, I don't know.
Ọ̀gbẹ́ni sáré tẹ́wọ́ mi.
Ah, mi ò mọ̀ kẹ́yìn.
Máa tẹ́ kí máa dùn.
Ó yá, ó yá, account number.
Account number.
Yes. 01 04 04 02.
Okay.
Ah.
Ó ti yẹ wa tẹ́ wàá gbé. Yàrá ìjà yín.
Yeah.
Wẹ̀rẹ̀ máa pọ́ mọ́ fún
Sister, ẹ wá báyìí. Sister, I say bye. I say bye.
Ẹ bá mi kẹ́ sọ mi Ògún bàbá mi pa gbogbo yín nulẹ̀.
I'm doing it. Relax. Relax. Hello. Send it.
Aláyé ìwọ ń lo fake fún mi.
No.
You no know say na street we gather dey.
I don't know now.
Èmi gan ọmọ ṣúbì tó jẹ́ normal normal, èmi gan nọ́ọ̀kẹ́ on a steady.
I didn't know you are like this.
Ah, wèrè gangan rèé.
Èmi mọ̀ la posh.
Ó pàdé wèrè ni.
Posh diva.
Fọ́mátì ni gbogbo posh diva wèrè yẹn. Mo ní kí n gbé báàbù ìyàwó lé wá bẹ́ẹ̀ bóyá a lè sọ. Ọ ti ṣiṣẹ́ ọkọ ọ̀run fún mi, ó ti pọ̀ jù. Máa ń pe normal normal kí n tẹ̀ wá fàdé gbẹ́tò kí bá fi wọ̀ síbí. Ẹ̀dẹ̀ ń wá mi.
Sorry.
Yàrá yẹn fi scope gbàtúnú ìta.
Mo ti dá padà.
Owó ojú eegun.
Mo ti dá 2 million yẹn padà.
Wàhálà wa fún ìjẹ́sì kù.
Ẹ́?
Ó yá mi gbọ́ kankan. Ó ti yẹ. Màá súnmọ́ ẹ, màá ṣẹ́kà fún ẹ. Màá wọnú ìyá ẹ, màá jáde. Ó yá wáìnì mi rà. Ó lè wọnú mi kí n jáde.
I'm a very gentleman.
Jẹ́ wọ́n ó yá máa tẹ̀ ẹ́ dà.
Èló ni màá tẹ̀ sí?
500 pa.
Sister mi.
Sister ẹ̀dà.
Mi ò lè rí 500,000. Èmi náà hustle. Let me do 200,000.
200,000. Ṣèbí wọ ni ṣèbí òun ṣe bẹ́ẹ̀ ní pé kínní. Yàrá yẹn bí.
I'm sorry.
Màá gbọ́ ra aláàtì ẹ̀ máa ṣe gbagbangba, màá máa gbọ́, máa clear.
Ẹ kì í ṣe 200.
Màá tẹ̀ ẹ́. Ìyẹn náà ṣe ó gbé Uber yálà yà yín. Ẹ̀fẹ̀ ń ná mi, ó ná kẹfẹ́ mi. Ó mọ̀ mi ṣá. Èmi kan kọ́ ọba nọ́kẹ́nọ́kẹ́ ní street lájọ wà ọmọ ìyá mi. Ìyá ẹ̀ ó tẹ̀ ọ́ bí ìyá yín dà. Kí ìyá ẹ̀ yẹn jáde kó gbégẹ̀ jáde. Kí kọ́kọ́ kun níbi ọmú méjì kó máa ṣọ̀rá ṣìṣìṣì.
I'm sorry.
Òkú fẹ́ pẹ́.
Yeah, mo.
Ó yá mi ò lọ mọ́.
Ah!
Ẹ kò tún yí ẹ bẹ́ẹ̀. Ó yá bí mo ṣe wà yìí ẹ ti yín pin. Ó yá o ti start, o ti ṣiṣẹ́ báyìí. Wèrè yẹn ti tọ̀nà. Ó yá ṣé kí jẹ́ ìgò yóò lè lọ bẹ́ẹ̀, mo fẹ́ gúnyàn. Ajé ọba méje. Ajé ọlọ́run bá gbọ́. Ọ̀gbẹ́ni ṣíkẹ́ẹ̀tì jọ. Àlàyé ṣíkẹ́ẹ̀tì.
Ìmọ̀ gbẹ̀bí ẹ̀yìn ọrùn mi ìdán bá mi wá síbẹ̀ máa sì kí mọ́ kọ̀yìn síbẹ̀ kí mọ́ lajú mi nígò lọ́rùn.
Àlàyé tó bá pẹ́ jù wá láì máa kọ sí máa gún yẹ ìpa. Ara kọ mí sí gẹ́ẹ̀tì kí bọ́tà lẹ́ bọ́tà. Ìyá ẹ̀ máa tún sí ni wá. Sọ fún àwọn ẹrú ẹ̀ àbí àwọn ọ̀gá ẹ̀ tó wà nílé. Sọ fún ọ pé èmi ò gbádùn. Kọ́ máa wojú kọ́ tó wọ mọ́tò kọ́ máa lọ ṣọ́kọ̀ wọ̀. Wá èmi ò wá òkè máa gùn já ẹ̀ kò sí ọ̀rọ̀ tó máa ṣẹlẹ̀. Ajé kò yẹ ẹ́ sí.
Ó ti yé mi.
Kò ṣọ́ọ̀kì wọ́n yà tún sí wẹ̀rẹ̀ sí gẹ́ẹ̀tì.
Máa sí ìjọ
Bàbá ìjọ kò sí kiri fún mi.
Mo wá dáràn.
Ògùn ẹ̀ yé tó ní ẹ ṣá máa yọ ojú ìyá ẹ̀ gan.
Kí ló ṣẹlẹ̀ torí Ọlọ́run ọ̀gá ló sọkọ̀ wọ̀ èmi mo fẹ́ jẹ́gùn lórí. Kí ló ṣẹlẹ̀ inú ilé gan tí ká máa wojú ṣe? Ṣé síbi kígò ti bà mí sá? Kémi náà pariwo ni. Yéè! Ó ti gún mi ní ìgò lọ́rùn o.
Labalábá. Aṣẹ́wó spoken ni, orí was crowned. Destiny written
Ṣé wàá lè tó yẹn ni?
Ah, ó lè jù báyìí lọ. If you dey there, the girl soak me like this. Ó fẹ́ pa mí ní mẹ́mọ́ ṣe fún. Na God save me na ọba comot my neck for the end. Ọba ló gbókun ẹ̀mí mi lọ́wọ́ rẹ̀ kò bá ti jà.
Ìyá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣùgbọ́n ohun ojú wa lójú ń rí. Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ti ṣọ́gbà yẹn ni gbogbo nǹkan tẹ́ ń rí yẹn ni màá rí i. Nígbà tí bọ̀dá ọba máa kó oríṣiríṣi obìnrin lọlé. Lẹ́yìn ìgbà tó bá wá gbà nǹkan lọ́wọ́ wọn tó gbowó tó gba gbogbo ẹ̀, wọ́n máa pẹ̀yìn àti bíbọn mi pé kẹ́ wá lé wọn. Ṣé mo gbọ́ àwọn yẹn náà wọ́n lélẹ́dàá títí wọn ni?
Mòró. Mòró.
Mo dẹ̀ sọ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi fà yín lẹ́sìn because tó máa ṣẹlẹ̀ next ó máa worst ju eléyìí lọ.
You dey stupid? Sọ má dì ní.
Ẹ má bínú.
Mòró. Ọ̀rọ̀ ọba àtàtì mi lọ sọ. Ah, ọmọ mòrè o. Ṣé ọba rẹ̀ do transfer for you? Stupidity dollar money. I sent dollar money. No sent dollar money. Àyìnà. Ó lè sọ̀rọ̀. Somebody dey do transfer for you.
You dey do the transfer.
Ah!
Kò dáa ni.
You dey do the transfer. Ah! Ẹ̀yà bí a máa yé. Ẹ ṣàánú mi, ẹ wo ọmọ tí mo là kàkà bí bí ṣe ń bá mi sọ̀rọ̀ ẹni à o. Ẹ wo ọmọ tí mo là kàkà bí.
Tí náà ni mò ń ṣe.
Mo rò tó sì mọ̀ pé àǹtí mi àtọba ni wọ́n gbà àyè fún mi. Ṣé dẹ̀gùn kọ́kọ́ mi? Make I come fight for ọba, no go fight for ọba.
Mi lè jẹ́ kó ṣe yín léṣe. Ẹ̀yin ni ìyá mi.
Ẹ̀ mú wọn náà ṣe ń dẹ̀ no be ọba and the family dey born ni. Why they do like this?
Tí náà ni mò ń ṣe. Mi ṣáà lè wò kó ṣe yín léṣe. Ẹ wo gbogbo
O lè wò kí wọ́n ṣe mí léṣe ọba wey dey tọ́jú you look at your skin na wo skin rẹ bó ṣe flex. O sì mọ pàǹtí mi àtọba náà ni no get anybody. Ah.
Ṣé òun náà ló ṣe? Ewé kan náà ń bí.
Na him do am na àní ó kù díẹ̀ kó pa mí ṣe okùn ẹ̀mí mi ti fẹ́ jẹ́ ọba lọ́gbà lọ́wọ́ rẹ̀.
Màá lọ bá yín, màá bá yín gbé
Ọmọ tó ṣe báyìí. Go inside body water on water come put am there.
Ewé kan náà ní gbogbo ọrùn yín. Ó sì tó, mò ń bọ̀, mò ń bọ̀.
Ìwọ́n
Ẹ má chòkì ẹ̀, mò ń bọ̀.
Ó kù díẹ̀ kó jágòdò ẹ̀gbọ́n mi mọ́ ẹ lọ́rùn.
Àwa o.
Àwọn tí wọ́n ń tọ́jú mi tí wọ́n ń bọ́ mi kí n má lè jà fún wọn. Why? Ló púpọ̀ mọ́ wọn kù díẹ̀ kọ́ gbẹ̀mí mi. Ọlọ́run yóò gbà fún mi. Sáré pẹ̀gbọ́n mi. Ìyẹn káwọn náà ti dé Ṣáínà. Kí wọ́n lè sanwó hospital kíákíá kí n má lọ kú báyìí. Tí wọ́n bẹ́ẹ̀ nu pléènì nọ́mbà wọn ò engage, ò engage. Olóògùn kú lọ́mọ ọmọ Òṣòdì ní ọjà àwọn ọmọ Òṣòdì ní mọ́ sókè yẹn báwọn olóògùn ó ti tírèènì pa wọ́n jẹ́ pé
So how about the ghetto child?
Mọ̀rọ̀.
Mo ti ń bọ̀.
Mo rú ẹ̀mẹ́jì kan. Mo jẹ́ mọ́ lọ àdógòtè nítorí kọ́ bàbá mi sì sọ̀rọ̀.
Mi lè dúró kẹ́ fi dé, ebi ń pa mí. Ẹ jẹ́ kí mi kọ̀ sí nǹkan tí mo fẹ́ jẹ kẹ́yìn tó dé.
Wọ́n dè gò náà kí ni sọmọ yìí ná kí ni sọ rí ná mo náà fẹ́ ṣe bọ̀kọ̀tọ̀ mo bá lọ ní ìsìn tí mo dé mi ń ra bọ̀kọ̀tọ̀ bọ̀ á sì ṣe pé ìwọ ní kọ́ mọ̀ sóúnjẹ lọ́tọ̀ọ̀tọ̀ kí nìkan náà. Fóònù mi ríngì òjè ta ni ọba Yẹmi. Ẹ̀lú ọba.
Ní. Ah, you don't know at all, at all.
Yeah, I thought as much. So mo wà lẹ́nu géètì, mo kàn ní kí n wá.
Ọ mẹ́lẹ̀rú géètì. Àwọn darí ní kí mo lọ́ wá wá sílẹ̀kùn ní ìsìn. Ìsìn ń bọ̀. Mòró. Mọ̀ tẹ̀lé mi ni o. Mo bá ṣe ń ṣe, as I dey do and dey follow me. Lọ sílẹ̀kùn fọ́ba. Lọ sílẹ̀kùn fọ́ba. Lọ sílẹ̀kùn kíákíá. Lọ kíákíá, ọmọ yìí.
Sister, ah, what's going on? Ṣó lè tó báyìí ni? Irú nǹkan báyìí ṣẹlẹ̀, ò dẹ̀ ti sọ fún mi, ìwọ ò lè pè mí ni.
Ẹ èmi àti wọn sì jọ.
Kíyè mo ń tà sọ ò má ṣòfò ọmọ yìí o. Wọ́n kọ́ lọ́rọ̀ mi lọ́wọ́ ni.
Oh.
Èmi náà mo ní ọmọ dà ọ́ láàmú. Ọba I no fit send you.
Ẹ dìde, ẹ dìde.
You no go send the neck down.
Olórí burúkú mà lọmọ tó fún yín lọ́rùn yìí. Ah, I don't understand. Ṣé ó wọrin sọ́wọ́ ni?
Àbí?
Kò sí tí tí ṣe sí.
Sorry ma.
The girls wọ wọ́n sí wo oògùn ló lò.
Ọba.
Ọrùn ti wú kó pa.
Èmi rú ọkàn ni o. Èmi ò kò jẹ́ ká gbọ́n lọ sí clinic tẹ́yìn máa ń lò àbí hospital yín tẹ́ máa ń lò yẹn, family one yẹn.
Okay, right. Ẹ dìde náà. Ẹ pẹ̀lẹ́, please help her.
Má fọwọ́ síbẹ̀, má fọwọ́ síbẹ̀, má fọwọ́ síbẹ̀.
Màámi.
My God.
Ọmọ náà ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tí ń ràn mí lọ́wọ́. Àwọn ní ràn mí lọ́wọ́.
Ẹ jẹ́ kẹ́rù máa bà mí báyìí.
N lè lọ sí hospital kankan. Tí n bá lọ sí hospital, na my hospital the woman go go. Ọ̀run mi ò wọ́n ló mọ̀ sí wọn ní kọ̀ọ̀kan síra padà.
Okay.
Ń sì tọrẹ àánú, ń ṣàánú fáwọn afọ́jú. Mo bá ṣe gbogbo rẹ̀ tán, mo tó lè lọ hospital.
Okay, kí làwọn hospital yín sọ pa máa ṣe sí?
Operation.
Up what?
Operation ni o.
Ṣó lè tó báyìí ni? Ṣó lánìí mọ́ yín ni?
Ó lè ju bá ń lọ, ó lè kókó bí ojú ẹja. Everything hook me for neck.
Okay.
He saw the woman. Ó kú díẹ̀ kókó ẹ̀mí mi ọjà mọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
Màámi.
Okay, it's fine. Fún mi ní fóònù tí mo lè fi ṣe transfer. Èló wà ní àtìràpadà àti hospital operation tẹ́ fẹ́ ṣe? But sister, àmọ́ra wa tá a bá ríra wa o.
Yeah.
Ṣé mọ̀? Ṣé kò kí n ṣe pé ẹ̀ ń scope mi? Ẹ má. Okay, I'm sorry.
Ọba yẹn mi.
Sorry, ma.
Lọ́dùnrún gbogbo nǹkan tí mo ṣe, ọ̀rọ̀ ẹbí mo ṣe.
It's okay, it's okay, má bínú.
Ọ̀rọ̀ ẹbí ni.
Ẹ má bínú, ṣé 5 million máa sort ẹ?
Ṣé wàá máa parọ́ fún ọ ní?
Sorry ma, sorry ma.
Ẹ pẹ̀lẹ́ ma.
I just said I'm sorry. Ẹ má bínú. Ẹ mọ̀ pé mo kàn ní láti máa lajú mi dáadáa náà. Ẹ̀yin náà mọ́tò yín lọ náà pé kó wọlé kó wọ́n bọ́ta.
Inú náà, inú náà.
Ẹ but but it's fine.
Inú náà.
Now, but make up wà lójú yín, ẹ̀yin tára yín ò yá.
Mo sọ báwọn gbogbo àwọn èèyàn bá wọlé, wọ́n mẹ́rin mi, mo ró ló ṣe makeup sójú mi.
Mòró.
Ìdúrà for my face.
Ẹ mo ṣe fún wọn. Bẹ́ẹ̀ ni.
Okay. Ṣé 5 million máa tó?
Yóò tó, ìtọ́ bá kù ní ìfìsí fúnra mi.
Mo ró fún mi lákàntì ẹ̀jẹ̀ kó wá lè take care wọn.
Àmọ́ ṣe sọ́dọ̀ rẹ̀, mo ṣe sọ́dọ̀ rẹ̀ sórí àkáǹtì nílò súrẹ́ǹsì ní kò lè gba 5 million.
Ó gbà, ó máa.
Kò lè gbà.
Kò lè gbà.
Kò lè gbà.
Okay. Ṣé màkàntì yín àbí?
Nàkàtì ọ̀rọ̀ ẹbí mọ̀mọ́ ṣe ọ̀rọ̀ ẹbí.
Mo ti send 5 million.
Ó ti bá a send rẹ̀.
Olórí burúkú lọmọ yìí, 2 million ni mo gbà lọ́wọ́ ẹ, wóyé tí mo fi ń gbọ́ gbogbo ilé ìsìn.
Ó ti wọlé àbí?
Yeah.
Píyè píyè píyè, dákun, wọn bá ń gbọ́rọ̀ mílẹ̀ ní kí píyè rẹ̀ máa gbélẹ̀.
Ma?
Ṣó ń like ṣó ń ròyìn ni?
Ń ro mí gan.
Ọ̀rọ̀ hospital ni mà o.
Ah! Mo má ṣe yọnu, ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ hospital nìkan, àmú tìbílẹ̀ mọ́ ẹ̀ bá ń wò bóyá owó ti wọlé.
Ó ti wọlé.
Ó ti wọlé àbí? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ kò ní tí mi bá ṣẹlẹ̀ kọ́ mọ́ pè mí o. Ẹbí rẹ mọ jẹ́, kò sí tí mo wà fúnjú mọ́, kò sí tí mo wà fúnjú kí n mọ̀ gbèjà rẹ
Ara yóò ti yá.
I feel like crying right now.
lọ. Kí n mọ̀ gbèjà rẹ lọ.
Ìyá Mọ́rọ́, èèyàn dáadáa ni wọ́n, mi fẹ́ kí nǹkan kan ṣe wọ́n. I'm sorry. Olórí burúkú lọmọbìnrin mi.
I will not die in Jesus' name.
Amen.
I will not die.
It's all right.
Eléyìí ọ̀ lọ.
Ó dùn mí pé mo jẹ́ kí nǹkan bá ṣẹlẹ̀ sí mi.
Màámi.
It's alright, so ẹ jẹ́ kí mi máa lọ.
Ọ̀dà, ọ̀dà.
Well, if there's anything, please, please call me.
Ẹ má sì wẹ́. Ẹ dúró tì mí, dúró tì mí.
I'm so sorry. I need that to move on. Yeah?
Ó sì ọba, ó sì ọba, yóò dá fún ọ, yóò dá fún ọ o, yóò dá fún ọ.
Kí ni ṣe rí ná?
Màámi, àbúrò yín ni wọ́n.
O súpìsì ni. Tí ìbá ṣe tí mo ṣe ní ìsìn bó láṣẹ jẹ bọ̀kọ̀tọ̀ lónìí. Nígbà tí mo sọ fún ọ pàjẹ́ bọ̀kọ̀tọ̀ yìí mọ́ tí mo sọ ni. Ẹ́ ọ̀dọ̀ ọba kí lọ́ba káàkiri. Ẹ́ orí rẹ̀ burú, ó yẹ kó lọ gbé wá kó lọ sọ fún mi supilisi ń dọ̀la mọ́ ìjọ sí ti ọmọ.
Màámi, 5 million.
Nígbà náà kọ́.
Màmẹ́.
Wo ọmọ tá a ṣe, ọkọ̀ kọ́ bọ́ta, ọ sọ mọ́tò rẹ̀ kó ti lọ lókè lókè dáadáa kí n tó jáde. Ní sí 5,000 sí wọn ní ìgbéyà wọlé wọlé lọ.
Lèmi ti fetí kọ́.
Sister mi, ṣé bí ẹ mọ̀ pé gbogbo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ni, it is our responsibility. Àwa ló ń bọ̀ wá rí. Ó yẹ ká yẹ wọn sí ni. Kó mọ̀ pé no, àwọn òwà mọ́mọ́ nídìílé òṣì, nídìílé smelling. Yes. Kí wá ní mummy try láti sọ pé ẹ̀ gbogbo nǹkan táwọn lọ rà wá láti China o, Ẹ̀kẹ́nẹ́ ló máa sanwó ẹ̀. Why?
Ìbídùn, sórí gbogbo nǹkan tó ń sọ yìí, jọ torí Ọlọ́run, má sọ lójú mummy o.
Kí ló dé?
Because you know how dramatic she can be. Ó dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó go down nígbà wedding tèmi. Ó mọ adúrú owó tí mummy gbà lọ́wọ́ Bíọ́dún náà. Ó mọ̀ pé Bíọ́dún ló ra aṣọ mummy, òun ló ra bàtà, òun ló ra jewelries, òun ló tún sanwó makeup mummy, ó mọ̀ náà.
But kò right now.
Ah, ó right fún wọn o, because tá a bá sọ ń sìn, wọ́n ní pé àwọn jẹ oúnjẹ ọmọ ni, wọ́n ní pé ẹ̀tọ́ tàwọn ni. Jẹ́ kó jẹ́ pẹ́ gbogbo nǹkan tó máa ní ká ṣe, yes ma, àti gbọ́ náà ni. Má lọ sí àwa la máa ṣe kíní kan, fi wọ́n sílẹ̀. Má gbó mummy lẹ́nu o.
A lè máa indulge wọn lọ. All of this does not make sense to me.
Mo kí la fẹ́ ṣe sí i, fi wọ́n sílẹ̀, má sọ lójú wọn.
Hello? Eh? Fowó ṣeré.
Fowó ṣeré, fowó ṣeré kọ́ ló fowó ṣeré, kí ló fẹ́?
Ah, irọ́ ló pa. Fowó ṣeré ti kó lè.
Mi ti rí news yẹn láti bí ọjọ́ 3 tí mi ò kọ́ bí ara sí torí mi ò bí fake news, mo lè mọ̀ pé fake news ló máa ń trend jù báyìí. Àfi ìgbà tó pè mí lé ní o, ó bá pè mí pé òun fowó ṣeré o, òun náà fẹ́ fi owó bá mi ṣeré, kí mi send account number mi.
Kò dẹ̀ ní dá fún pẹ̀lẹ́nu tó fi sọ yẹn. Ayé ẹ̀ dẹ̀ máa bàjẹ́ bó ṣe ní pé kò send account number. Àbó lórí burúkú ni. Ìjọ wo lọ lórí burúkú? Iṣẹ́ bó sọ pé ṣàdé látẹ̀wọ̀n. Ìjọ wo ló dé tó ti ní pé kí wọ́n máa send account number? Ṣé o jẹ lọ́wọ́ lójú ẹ̀ ní àbó lórí kò ní dá fún ìyá àti bàbá ẹ̀ fún ọ̀rọ̀ tó sọ ẹ̀ mọ̀rọ̀ pé ń ṣí èrè.
Relax. Ẹ tiẹ̀ kọ́kọ́ guess iye tó send sí mi náà.
Báwo kí guess? Màmá guess iye tẹ́lẹ̀wọ̀n send. Èló ló fẹ́ wà lọ́wọ́ ẹlẹ́wọ̀n? Ẹ́ ah, irú ọ̀gẹ̀gẹ̀ kòkòkò mo rò pé ó ṣe ṣí èrè. Kí ni èló ló fẹ́ wà lọ́wọ́ ẹlẹ́wọ̀n?
₦10 million. Yes, 10 freaking million naira ló send sí mi. Ó dẹ̀ sọ fún mi pé òun kò send it as a token ni o, ní pé kí n kàn fi yẹn, kí n kàn fi ṣe shopping. The time he's not being around, he's trying to make up for it, that you know, I should just use that, just something little.
₦10 million as a token. Jókòó, jókòó, jókòó. Ọ̀rọ̀ tó bá gbà jókòó ẹ̀yìn kì í dúró sọ. Ah, ₦10 million as a token.
Token lásán.
Owó ti dọ́wọ́ fowó ṣeré nìyẹn. Nǹkan tó bá fi mú ọkùnrin tó ń send 10 million sóbìnrin as a token, ó túmọ̀ sí pé ó lè fún ẹ ní ìyálà yẹ. I'm talking about 100 million or 200 million, and that is if it is not in dollars. Wait a minute. Ah, àwọn mi lọ́wọ́ ẹ̀ ṣá, ó tẹ bọ́tì ní o, Ọlọ́run, ó ti ó ah no, ó ti pidán yẹn bàjẹ́ nínú ibẹ̀ yẹn, because nǹkan tó mi tó jáde níbi ìjẹta tí ó ti túmọ̀ sí pé àwọn ọdún yẹn ti wà nulẹ̀ bọ́kàn ti jáde báyìí, àwọn owó yẹn kọ̀ dé ni. Òun ló ṣe lè máa ṣe token 10 million sí ẹ̀. Ah ah, ₦10 million ètòkè.
Anyways, èmi ṣáà ní pé kó send account number ẹ̀ kí n send owó yẹn padà because ọ̀la ní introduction mi, so kí ni mo fẹ́ fi.
Àbọ̀ ń dìyà ẹ̀, àbórí ọmọdé yìí.
Ẹ ti jẹ́ ìsùn nǹkan tí mo fẹ́ fa account number ṣe é tẹ.
Mo gbọ́ pé olóò dá padà.
Mi ò tí ì dá padà, mo kàn ní kó send ẹ ní pé mo fẹ́ dá padà because mo fẹ́ ṣe wedding ní ọ̀túnla.
Nítorí ó dá padà tí mo gbọ́ yẹn, I don't even know how you come about dá padà.
Sórí ẹ burú ni àbí ká sọ pé kò ní mọ́tò máa pa bàbá ẹ̀, bàbá ẹ̀ máa wọnú ọ̀sà báyìí, àbó máa wá gbalú omi, ó máa dẹ̀ kó sí, ó máa kú, bàbá ẹ̀ máa ronú kú. Àbọ̀ lórí burúkú lẹni tó bí ẹni. Èèyàn fún ẹ ní ₦10 million, ètò kì tókì ni òkò yẹ kọ́kọ́ fún ẹ lọ́wọ́ kókò fi sí ṣọ́ọ̀bù ẹ. Èèyàn tó fún ẹ tó dẹ tókì, you don't know what a token is.
Ọ̀túnla ni introduction mi pẹ̀lú Ẹ̀kẹ́nẹ́. Kí ni kí n sọ fún náà? I don't need his money. I don't need anybody's money again now. Ah, ah, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́, mo ti láfẹ́sọ́nà mi, so ó normal kí n fẹ́ dá padà now. Kí ni mo fẹ́ fi ṣe? Ah, kí mo fẹ́ fowó yẹn ṣe? Mo ti lẹ́ni tí mò ń fẹ́ now, so kò sí point.
Ọmọ ẹni ìbájọ ni àbáyọ ṣé, torí pé mi ò gba ojú ẹ gangan, mi fẹ́ kójú ẹ bàjẹ́ ni, torí ẹni tó ṣẹ̀ dé ládùn yẹn máa fẹ́ wo fine face. Ẹ̀kẹ́ni, Ẹ̀kẹ́ni, wo ọ̀gbẹ́ni, a máa cancel introduction yẹn.
What?
Yes.
Introduction ta ni?
Títí wa àti Ẹ̀kẹ́ni, a máa cancel ẹ̀, a lè ṣe mọ́. Ẹni tó fúnyàn ní ₦10 million, tó dé látẹ̀wọ̀n dẹ̀ fúnyàn ní 10 million fún token, ó túmọ̀ sí pé ó ti bounce back bí wèrè, bí olórí burúkú, ó ti ṣiṣẹ́ pa níbẹ̀ yẹn. Ah, kí ló ń sọ yìí?
Ìyá Bídà, are you being serious? Introduction mi ọ̀túnla mà ní. Ẹ ti ta léèsì fáwọn èèyàn, fáwọn ẹbí yín, àwọn ará yín. What are you saying now?
I said we are cancelling it now.
We can't.
Ṣé pẹ̀lú olórí burúkú tó lóhun, "I'm working towards it"? Wá ọ̀gbẹ́ni, sórí àwọn kẹyọ̀ máa sórí mo kọ̀ gbà náà ni, kò yẹ pé bóyá kinní kó má dàbí èpo ọmọkọ wálé. I'm saying no. Nígbà tó débi, ìwọ náà kí n gbá àwọn ọ̀rọ̀ ẹ̀, àwọn ọ̀rọ̀ "I will make it, I will get there, I'm working towards it", ọ̀rọ̀ olórí burúkú, mo wá hate àwọn ọ̀rọ̀ yẹn. Ọjọ́ wo ló fẹ́ débẹ̀? Ọjọ́ wo ló fẹ́ make ẹ̀ gangan? Bó ṣe rò pé ó ti make ẹ̀ tó yẹn, ó túmọ̀ sí pé he is still in the line of challenging water. Sórí gbogbo àwọn olórí burúkú "I will make it" yẹn, eléyìí ti make it àti níjọ́ iwájú ẹ̀.
Mummy, Ekene ó ní bright future.
Ìgbà wo lọ bẹ̀rẹ̀ sí ní dáfà òjàre? Èkẹ́nẹ́, ìwọ mọ̀ lani ṣọlá ni tó mọ̀ lani future ó bright, ṣó bright jẹ́ni tó lọ sẹ́wọ̀n tá ti rí future ẹ̀ lọ? This is the future of ẹni tó dé látẹ̀wọ̀n náà. Ẹ̀yọ́ lọ sẹ́wọ̀n, ó dẹ̀ bounce back. Ah, èmi á máa dúró de "I will work towards it". Àbó lórí burúkú làwọn tó ní ni.
Èmi ò lè, a máa ṣe introduction yẹn.
Tí mo ti cancel. Oh. Jọ bá mi ṣóúnjẹ lẹ̀ bọ́ bó wéré.
Mo lẹ tún lọ gan báyìí tẹ kó sí ṣù.
Ọmọ ìwọ náà, ó rí pé mo ra yẹn yàtọ̀. Lórí burúkú Bọ́lájí ni mo ṣẹ̀ṣẹ̀ pàdé ọmọ yẹn ni ló lóun fẹ́ kú sí ìyá òun lọ́rùn o.
Tátù ní Bọ́lájí ẹ, ìyá Àbídùn. Ṣé bá ti sọ fún pé kẹ́ jáwọ́ lọ́wọ́ àwọn small boys yìí, kí lẹ̀ ń fi wọ́n ṣe báyìí?
Fi skin ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ tì.
Ẹ kí ló ṣe?
Kí ni yàtọ̀? Àwọn ọmọ tó ń jẹ́ kó tutù nìyẹn.
Ó wà glaring ló mọ́ mi kí
Ní pé kí ni ìyàtọ̀ èmi àti ẹ? Àwọn ọmọ tó ń dà sí, tó ń jẹ́ kó tutù fáyé ti tèmi, burúkú owó wà lọ́wọ́ ẹ̀. Mo sọ fún mo láwọn ọmọ mi nursery náà wà, ó dẹ̀ gbà mí gbọ́.
Nursery.
I'm telling you, ó dẹ̀ gbà mí gbọ́. Ìgbà tó tún débẹ̀ gan, ayé ó fẹ́ kú ni, ó ń pariwo ńlẹ̀ bíbá, wọ́n ń gbọ́n lé kẹrin. Ọlọ́run, ó lóun ò rí wẹ́ẹ̀rì.
Èmi ò ṣáà cancel introduction mi lọ́tùnla. Ẹ̀kẹ́nẹ́ ni mo máa fẹ́.
Ẹ máa cancel wọ́n jọ́ nítorí Ọlọ́run, jẹ́ kẹ́mi kọ́kọ́ lọ wáìnì. Ṣé ní gbogbo ìbàdí tẹ máa ń wò bí kẹ máa wòyàn bí ìgbà téèyàn ti darúgbó ni. Bí mo ṣe wọ̀ yìí, mo squat bàjẹ́. Ṣèyí tí n bá bounce ẹ̀ fún báyìí, Ọlọ́run, wàhálà, ẹ̀rú máa ń bà. Ìgbà tí mo kọ́kọ́ tiẹ̀ ṣe tí mo bò ó pé àbó ìṣúnú gbogbo waist máa ṣì wà ń bẹ̀ ni. Mo ní waist máa mo jókòó tọ́ lé báyìí ni, ó rò pé bóyá mo squat àbó ìṣúnú. Ẹ rò pé bóyá ẹ̀yìn nìkan lẹ́ ń lo. Èmi gan bó ṣe wà yìí, mo ń lo dẹ́ndẹ́ àti káńsù ti bí yẹn tí bá dé látọ̀dọ̀ Bọ́lájí.
Máa ṣe introduction.
Ọlọ́run ò ní jẹ́ kí n rá burú. Jẹ́ lọ bá bọ́ ìmí jọ kí n ṣeré fún wèrè kókó wọlé.
Àsìkò bí sàṣàrísà. Walk with me.
Látìgbà tí mo ti wà nínú DM ẹ, kí ló dé? Ah, finally I'm just meeting you.
I'm so sorry about that. I'm always busy, and that's the reason. And normally, mo kì í like láti máa ṣí message àwọn obìnrin. Mo mọ̀ pé lè distract èèyàn nígbà mi. But for you, I think you're special. You know.
Ah, I'm special. Mumsy mi máa ń sọ dáadáa, ọ̀tọ̀ ní kán mi láàrin òkúta.
Wow. That sounds good. I'm sure you know my name already, but jẹ́ kí n introduce ara mi sí ẹ again. My name is Obayemi, aka King of Lamba, Lamba Lord, Lamba Nation.
Mo mọ̀ ẹ́ dáadáa, ọdún ni ẹ́, o kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Èèyàn ni ẹ́, o kì í ṣèrò. King of Lamba, mo mọ̀ ẹ́ dáadáa.
That's cool. Okay, so mo ní láti parọ́ fún yín tí mo ṣe ń wo ẹ̀, ohun mi jẹ́ ó dàbí apple. Mo máa like mi àti ẹ̀yẹ́ra lẹ́ẹ̀kan sí, if you don't mind.
If I don't mind, you have me all to yourself any day, anytime. Tó bá pè mí, mo máa máa sáré bọ̀.
Okay, so cool. Let me drop you.
Okay.
Ọlátòyè, ọmọ ọ̀lẹ́ láyé gbà. Gbogbo iṣẹ́ tó ń dọwọ́ pátápátá, Kò sí ìtò nípa mi bẹ́ẹ̀. Yàtọ̀ sáwọn businesses tí mo sọ fún ẹ pé mo ń ṣe, I control a whole port in this country.
Really?
Gbogbo àwọn container tó ń kó mọ́tò wọlé sí country, èmi ni mo ń control bí 80%, but low-key ni mo fi yẹn ṣe, mi kì í sọ fún anybody. Ọ̀rẹ́ mi ni David Beckham àti John Terry tó ti play fún Chelsea rí.
Really? David? Ah ah.
Ṣé wàá rí Drogba?
Hey.
Ọ̀rẹ́ mi lòun náà, torí pé Drogba ọmọ ìgbàlódé ni. Ọgbàs ni bàbá ẹ̀, ọmọ Ìkòròdú ni wọ́n.
Ìkòròdú?
But àwọn èèyàn mọ̀, apá kan òyìnbó, apá kan Yorùbá ni wọ́n. So mo mọ àwọn èèyàn tó pọ̀ gan nínú ayé, àwọn èèyàn náà dẹ̀ mọ̀ mí. Àwọn èèyàn kan rọ ọ̀rọ̀ mi títí títí wọ́n rò pé, ah, Lamba tó ń jẹ́ gangan ló fit ẹ, because Lamba pọ̀ bí labalábá. Nǹkan tí wọ́n mean ni pé connection tí mo ní ó pọ̀ gan.
Wow.
Mo mọ àwọn èèyàn tó pọ̀ nínú ayé o.
Bí àwọn
One on one ni mí pẹ̀lú president ìlú yìí.
Really?
Ó kí wọ́n káwọn èèyàn mọ̀ rárá tó.
You are big o.
Ó máa mọ̀ Ibrahim now.
Ibrahim ni Chata.
No, Ibrahim Wizkid.
Ayọ̀ Balógun.
Ọmọ mi dáadáa lòun. Ó máa débi láìpẹ́.
Ah, mi ní mind.
Ọ̀dọ̀ mi ló máa ń wá all the time.
Really? So tó bá kú Wizkid ní so máa pick up.
Come on. Kí ló ń ṣe ẹ́ now? Ó máa mọ̀ sí mi now.
Don't play ball.
Kò lè rí mi kó má sunkún.
Sunkún?
Olúwa mi ló máa ń pè mí.
Oh my
Mo ti ṣe a lot gan nínú ayé, but gbogbo àwọn kíni yìí mo kì í like láti sọ. I don't know. I think you're special.
I understand. Ah, ó ti ṣó pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni, ó kì í ṣe ọmọ ọ̀lẹ.
You know, right?
Àṣejù ní James Bond, King of Lamba tiwa.
That's what's up. So, is that on your birthday?
In 2 months' time, on the 20th.
Okay, so I can't lie to you. I think I like your car. You know, you're doing well for yourself.
Thank you.
But mo rò mo tí lè sọ.
Kí ni?
I would like to change your car before your birthday. Àwọn nǹkan tí ǹdẹ̀ máa ń like láti ra fóbìnrin bóyá torí pé mo ń jẹ́ King of Lamba. Ó máa mi kí n ra Lambo fún ẹ.
Lambo, Lamborghini.
Yeah.
Hey.
Ó mọ̀ kọ́ àwọn tó ṣe Lamborghini, Guinea lórúkọ ẹni tó ní Lamborghini gangan. Ṣé wàá rí Guinea yẹn, ọmọ Gìnẹ́rọ̀ ni. Gìnẹ́rọ̀ yẹn, òun àti garlic wọ́n jọ wà ní Badagry ni wọ́n bí wọn sí. Kó tó wá di pé wọ́n lọ sí ìlú òyìnbó. So ọ̀rẹ́ mi ní gbogbo wọn. Ah, mo lè ṣe báyìí. Mo lè ní kó gbé Lamborghini méjì fún ẹ. Àti kó. But if you don't like it, I can just do one.
Bẹ́ẹ̀ náà lẹ mọ̀yàn tó ni.
Nínú ayé. I no small now.
Ẹ̀yin má tún mọ̀yàn yàtọ̀.
Àwa máa tún ṣe dáadáa yàtọ̀ fóbìnrin. That's what's up.
Thank you, my love.
So,
Cheers to good life.
Good life.
Cheers to King of Lamba.
Queen of Lamba.
Okay.
That's what's up.
Kí sẹ́mi tó tẹ́ ìpè ayé. Ìgboro tó máa pè mí láláyé. Lèmi ti fẹ́.
Welcome to my little apartment.
This is. This one is not little.
Have a seat.
Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tá a bá rìnrìn ká gbà pa rìnrìn. Eléyìí pọ̀ o.
Though kékeré sì lélẹ̀ lára àwọn ilé tí nínú anyway.
Kékeré kẹ̀. You are big, you are big, ọba. You are big.
Yeah. So, kí ló máa like láti, kí ló máa like láti jẹ́ ṣe ká padà sí living room? Do you want to take something, eat something, or you want us to go out?
Mi ò tí ṣetán láti lọ sísàlẹ̀ o. Ah, tó bá tí wojú mi. Kí ló dé tó kì í fẹ́ wojú mi?
No, kò kí n ṣe bẹ́ẹ̀. Mo fi pé mi kò kí n like kí n máa wojú obìnrin. So,
Àwọn obìnrin míì nìyẹn. Ọba obìnrin lèmi. So o ní láti wojú mi. Don't take your eyes off me. Not even for a second.
Lójúwe fún ní gbàtà ṣìnà ilé. Ó bèbí Faransé, òun wí yẹn Faransé ni. King of Lamba ló
okay.
Now I can eat.
So,
But before I eat, I want to
I go Àsọmọ ìgò máa tọ́ pínpín. Mi àlọ́ bí ẹnu máa lọ tó. But sometimes ikú wa mẹ́jà kákò. Mama, where you dey? Tẹ́jú wa lóye. Wọ́n ní owó pọ̀, yes I.
Ló lè ganu sí o. Kingdom Lamba ṣó wá kéré ni. Ẹ̀kẹ́ràn. Kingdom Lamba bàbá. Àṣepọ̀ bí sàṣàrísà. Walk with me. Ẹlẹ́dàá mi. Dada yọkọ̀ mi dada rí do. Soso pọ̀ bí soso rí so.
Okay. All right, guys.
Respect.
Mariah, mo ṣe rí miss call ẹ̀ ń sìn ni.
Alábọ̀mọ́ ilé ni bí ẹ ti gbàgbé.
Ah, mo sùn gbàgbé ni o, I no feel like.
11:25 a.m. la sọ pé a fẹ́ move and this is 12:25 p.m.
I know, right, but nǹkan tá a máa ṣe lélẹ̀. Mo ò ní lè knock face fún ṣe ilé. Ó ní reason. So ẹ̀yin lè máa ní láti lọ. Ṣó ti yẹ? Tẹ́ bá ti lọ, code 3360 la máa lò. Yeah, that's the code. So èmi máa ṣe ránṣẹ́ tó kù lórí system. Ṣó ti yẹ? Because èmi náà níbi tí mi ń lọ. Ṣó understand? Bẹ́ẹ̀ ni láti ṣe ní pápápá tí wọ́n máa ń ṣe ní pápá kẹ́ má lọ kọ́ lọ́mọ ẹlẹ́pà. You understand nǹkan tí mi ń sọ now? Because a máa ní láti ṣe ní pápápá ká lè tètè focus sọ́run ìjà. Kọ́ má máa wá já wa pé ẹran ló lókun, you know, understand the level now.
Ah, Richard. But boss, bọ̀bọ́ yẹn tó bá ti di 1 p.m. ká má wà mọ́ because ọ̀gá ẹ̀ máa ti move ẹrù lọ sí.
Wetin dey do you now? I still remain myself, king of lamba.
Ọlọ́run, no check am.
I say I go yanjú ẹ. Ṣebí na me say I go yanjú ẹ.
I trust you.
And you dey go now.
100.
Ah.
All right, boss.
Ẹ check balance o. Ẹ dẹ̀ jẹ́ kó rí yín ṣe kí ni? Kó máa yọ náà.
Lord Lamba.
Nothing do you guys.
Ọ̀gá mi.
Peace out, guys. Ya salamu alaikum Alhaji, ya kake? Ya komai da komai? Eh to a turo kuɗin nan mana. Turo kuɗin kawai. Ba ka da wahala, turo.
Ah ah, ẹ màmá wo lẹ̀kẹ́. Ah, ọkọ mi.
Hey, mom.
Ṣàlàáfíà ni. Wo bó ṣe ti sọ pé òun bọ̀ báyìí. Lèmi náà ti fojú sọ́nù bó fẹ́ dé ó fẹ́ dé tí mo gbọ́ pẹpẹ. Mo sáré ń bọ̀ ni. Ṣàlàáfíà ni.
Good afternoon, ma'am.
My darling, how are you?
I'm very well, thank Thank you.
Oh, you look beautiful.
So, Mom, èmi ti Ọlátóyè.
Oh my God.
My wife to be.
Oh,
Tí ń sọ fún yín pé ó ṣẹ̀dé láti Canada. Babe, that's my mom.
I know, right? Thank you so much for coming.
Thank you so much.
Mommy ńkọ́?
Our mom is fine. Mom is great. I can see the beauty is general. Mom
Oh, you can say that again. You can say that again. Come on, come on, come give me mommy a hug. You look stunning. Absolutely beautiful. O ṣé ọkọ mi. Ẹ o mójú lọ sọ́jà.
Yeah,
Ó jọ bàbá ẹ̀ tán bí ìmúmu. You're welcome, darling.
Yeah.
Thank you, ma.
So our àbúrò mi ò sí nílé ni.
Ah, so sorry, my bad. Ó yẹ kí n sọ fún wọn pé ń bọ̀. Inú mi tó ń dùn tí ẹ jẹ́ kí wọ́n ti jíṣẹ́. I'm so sorry about that.
It's fine.
Ẹ má worry, ilé ló dé sí. Sórí wàá meet wọn by the time tó bá meet àwọn tí mò ń sọ yìí. Oh, ẹ máa dàbí pé o máa rò pé mi mo bí ẹ ni. Oh, you will feel so much at home. Pẹ̀lẹ́, darling. Pẹ̀lẹ́, love. Well, pardon me to say this because it's good for your parents to know. Ṣé o wá fẹ́ wa ni àbí o kàn wá bá wa ṣeré àbò kàn wá gá wa? Because ìyàwó ló ń wá bó ṣe wà yẹn kó ó lóun ò ráyè rádaràda rárá o.
You talk now, come on.
Mommy, forever is the deal, oh.
Are you serious?
That's it.
Ah, Ìṣọ̀lá Ọbáyẹmí, forever is the deal.
That's the code.
Gbogbo ohun tó bá fẹ́ jẹ ni wàá jẹ lẹ́nu. Màá jẹ́ kó mọ̀ pé o ti rí èèyàn. Ah, girl, that's good, that's good, that's wonderful. Àjọ máa péjú ṣe náà ni.
I mean,
Ah, ó máa ṣe, ó dẹ́ wù mí kí daddy ẹ dẹ̀ mọ̀ sí gbogbo orúkọ báyìí.
Oh.
So, ṣó sọ condition tí daddy ẹ wà fún ṣá?
Kí ló ṣe daddy?
Kí mọ́ mi máa dẹ̀rọ ọ̀rọ̀ báyìí lẹ̀. Má worry jàre babe.
Sọ nǹkan kan fún mi.
Daddy dínà mú ni.
Irọ́, wọn dínà mú o, wọ́n buná jẹ ni o, wọ́n géná jẹ. Nígbà ní Scotland tó wà ní mi ò kò dẹ̀ máa wo, mi ò kí ń jìnnà sí o. Àfi bó ṣe ní pé nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé, ló bá dẹ̀ mú wáyà náà, ló ní pé kóun fèyí so pọ̀ báyìí, bó ṣe fèyí fà á nìyẹn, lẹ́yìn iná yẹn gbé ni bá fi parapà bó ṣe rọ̀ṣẹ̀ lọ sí hospital nìyẹn. Mo kàn ń ṣènáwó lójoojúmọ́ ayé mi báyìí sí Scotland ni. Àtìgbà yẹn ló ti wà lọ́spítù bẹ́ẹ̀. Everything, every business, any money táwọn ọmọ ìgbọ́n bá ṣiṣẹ́, a máa kówó yẹn jọ, ó dibẹ̀. Honest, ṣé bàbá ò ní padà wá kó bá mi bá iṣẹ́ ọlọ́?
Mom, kò ṣe táìpì ìlú ẹ̀gẹ́ sọ̀rọ̀ rẹ̀ báyìí dá o.
Is there any way I can help?
No, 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 ṣé yẹ kó ṣe gbéyàwó lẹ́yìn dáadé ẹ̀? Ṣé yẹ kó ṣe gbéyàwó lẹ́yìn dàkọ́ bí mi?
Mom, ṣé fẹ́ kí n ké? Mo máa ké o.
Ọba òde ní ọba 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 wo wo wo, èmi lèmi ké wọ ọkọ mi ò láìkẹ́ o. Àfi bí gbà tí ọlọ́kọ̀ fi bàbá ẹ̀ ṣàgbàdo sáyé mi ni.
Mommy, it's okay. Mommy, báwo mo ṣe lè support? Ṣé mo lè fún yín 20 million? Maybe to do something.
Ọlọ́lọ́ máa jẹ níwọ̀n tó ṣẹ̀ṣẹ̀ dé níyàwó.
No, no, mommy, it's okay. Mo fẹ́ fọmọ yín náà.
Owó náà mi ò gbà, mi ò gbà. Last week, ní last week tó wọ yìí, 100 million ni mo fi ránṣẹ́. Oh yes.
It's okay, baby.
Ọba ọba Ìṣọlá Àbáyẹmí, that's okay. Ọba, stop it. Ọkọ mi ni. Ọkọ mi máa mọ bí ṣe máa sọ fún pé o ti rí ìyàwó.
Bàbá mi ni.
I know.
Baby, don't make me cry. It's okay now. Ó mọ̀ pé 20 million lè ṣe kọ́kọ́ nìyẹn.
Kọ́kọ́ wọ́n má tiẹ̀ ṣe yọ ọkọ.
Okay, mommy, it's fine. Let me just give you 30 million. Is that fine?
Ọkọ mi máa gbà yẹn bẹ́ẹ̀.
Baby, thank you so much.
100 billion tí daddy ẹni pé kò ní iṣẹ́ tó ń ṣe lẹ̀ yẹn. Tó bá tá bá ti gbà jọ́kọ̀mọ́ yìí gbowó ẹ̀ padà, ó lè bá mi ṣe ní 40 fún o.
Of course, ma sort yẹn náà yóò kì í ṣe problem at all.
Fún mi l'account number tó
200.
No, I can't tọ̀dọ̀ tèmi kò send.
Ọmọ filẹ̀ lọ́dọ̀ mi. Èmi ni mo máa bẹ́ẹ̀ send ẹ̀ sí daddy ẹ̀.
Mo máa ń send sí daddy.
Iyún 200 ní GTB 200. Kódà ẹ̀ ó yá iye 200.
No be so.
68, 89, 82.
Mummy, account mi ní kẹ́ ẹ jẹ́ kó lò.
430. Orúkọ mi náà ló wà ń bẹ̀.
Mummy, no be so.
First Bank nìyẹn. First Bank, 200 89 82 430.
Mommy, ẹ check it.
Ẹ má lọ́wọ́. Àlọ́ ti tó yé ké.
Now, mo fẹ́ kó tẹ́jú mọ́ mi kó wò mí o. Torí ojúkòrò kì í pa ojúkòrò jẹ. Close your eye and open your mouth. Are you okay?
No, I'm not sure. I think something is not right.
Ṣé o mọ̀ pé a kì í déjò mọ́ fìlà ká ṣáyé rè ni? A ṣẹ̀ ń mẹ́ ẹ bọ̀ lápò ni.
Ládùúgbò. Ta ló tó gbé Gẹ̀ẹ́sì? Ta ló lè kánú sí o? King of Lamba ṣó wá kéré ni. Ẹ kẹ́ràn o. King of Lamba bàbá o. Àsìkò bí sàṣàrísà. Walk with me. Ẹlẹ́dàá mi. Òkè apáta kìkì. Dada yá pàbí dada rídò. So so pàbí so so ní so. Sometimes it's just so lonely at the top. So how about the ghetto child? Lójúwe fún ní gbàtà ṣìnà ilé. Ó bèbí Faransé. Òun wí yẹn Faransé ni. King of Lamba ló gbára dá. Fi white agbádá. If my path dey go slow, I go look within. Àsọmọ́ ìkó máa tọ́ pínpín. Mi I no be gentleman at all. But sometimes ikú wa mẹ́jà kako. Mama, where you dey? There you are lóye. Wọ́n ní owó pọ̀, yes, I will, I'm so paid. Èmi làgbà àwọn tó lé mi ládùúgbò. Ta ló tó gbé Gẹ̀ẹ́sì? Ta ló lè ganu sí o?
Lamba ṣó wá kéré ni. Ẹ̀kẹ́rọ̀. King of Lamba bàbá o. Àsìkò bí sàṣàrísà. Walk with me. Ẹlẹ́dàá mi. Òkè apáta kìkì. Dada yá pàbí dada rídò. Soso pàbí soso ríso.